Gbogbo àwọn nǹkan yìí ló ṣẹlẹ̀ ni mo fi rò pé ká tiẹ̀ wá yọjú sí yín. Bóyá á lọ́rọ̀ kan tàbí méjì tẹ́ máa sọ fún wa táwa fi rí ọ̀nà àbáyọ sí gbogbo èyí táwa ń kojú yìí. Òun ló mú wa dọ́dọ̀ yín.
Ẹ kárí, ẹ wò mí, ẹ rí gbogbo atótónu yín pátápátá mọ̀ gbọ́, gbogbo rẹ̀ ló sì yé mi yéké. Ọ̀rọ̀ ìgbéyàwó, ìgbéyàwó, ntọ́ lágbára ni. Ẹ wò ó, ntọ́ lé ní kọ́dà nǹkan ẹlẹ́gẹ́ ni. Àmọ́ tó yé yín nú ọ̀rọ̀ ìgbéyàwó ẹ̀yin ọmọ àsìkò yìí kò pọ̀. Kọ́dà ẹ mọ̀ pé kókó ló jẹ́ nù ìgbésí ayé ẹ̀dá. Ah, ó tóbi o. Ẹ gbádùn mi. Ẹ rí àìnífẹ̀ẹ́ ara ẹni tó, àìgbọ́ra ẹni yé, àìnífaradà. Ah, mélòó ni wọ́n kà nú ọ̀rọ̀ ìgbéyàwó tó ní mọ́rọ̀ ìgbéyàwó ta kókó. Ẹ wá gbọ́, kó tó di pé wọ́n máa bá ọ̀rọ̀ tẹ́ ẹ torí rẹ̀ wá kí n tó máa bá bọ̀, n ó bí láwọn ìbéèrè mẹ́ta kan. Mo sì fẹ́ kẹ́ ẹ ronú sí i. Bí n bá ti wá ń bi yín, ẹ fi sọ́wọ́ ọ̀rọ̀ yín báyìí kẹ́ ẹ má bàa fi jẹun. Ọ làákàyè yín ò gbé. Owó sì ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ wò ó, kí ni nǹkan tó ṣe kókó gan tó jẹ́ pé ìmọ̀ dágbọ́n mi sí omi ò tó, wàhálà lónìí, wàhálà lọ́la láàárín ìyá ọkọ àtìyàwó? Ẹ ṣèyún lé ní. Ẹ wá rẹ́ lẹ́ẹ̀kejì tí gbogbo rògbòdìyàn yìí bá wá ṣẹlẹ̀ tán, gbọ́n mi sún omi ò tó, wàhálà lónìí, wàhálà lọ́la. Ẹ gbọ́ mi, ta ní jìyà abẹ gan jù? Ẹ wá rí èyí tó ṣe pàtàkì jù, kí lọ́nà àbáyọ?
Bàbá, ẹ ṣé gan.
Ẹ káre.
Ìbéèrè mẹ́ta. Àkọ́kọ́, ẹ ní kí ló máa ń fa gbómi-sí-omi ò tó, ìjà láàárín ìyá ọkọ àti ìyàwó?
Bẹ́ẹ̀ni.
Ẹ ní ta lẹni tó máa ń jìyà ẹ̀ tí gbogbo rògbòdìyàn yìí bá ṣẹlẹ̀ tán?
Ta ní jìyà rẹ̀ jù? Bẹ́ẹ̀ni.
Ẹ̀kẹta,
Ẹ wá
ẹ ní kí ni ọ̀nà àbáyọ?
Bẹ́ẹ̀ni, kí lọ́nà àbáyọ tírú rẹ̀ bá ṣẹlẹ̀? Ẹ wò ó, ẹ fi sọ́wọ́ àlàáfíà yín gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan. Èyí ò ní mo pè lọ́wọ́ ọ̀rọ̀ tọ́ta kókó tí ò yé yín. Ọwọ́ àlàáfíà ni Yorùbá pè èyí ò lọ́wọ́ èyí. Kẹ́ ẹ má bàa fi jẹun. Ẹ wò ó, ẹ wá lọ lé, kẹ́ ẹ wá lọ rèé ronú sí dáadáa. Ńgbà tó bá tó bí ọ̀sẹ̀ 2, ẹ wá fún mi lésì. Ìgbà náà là tó wá máa gbé yìí tẹ́ ẹ wá. Tẹ́ ẹ bá wá gangan, á máa wá bá bọ̀ lórí ọ̀rọ̀ ìgbéyàwó. Ẹ káre, ẹ káre.
Ẹ ṣé.
Ẹ jèrè.
Lérè, Lérè, I am talking to you. Lérè.
Ah! Tọ́lá, what kí ló fẹ́? Ṣo fẹ́ pa mí ni? Ṣo fẹ́ pa mí ni? Kí ló dé gan?
Ìwọ gangan ló fẹ́ pa mí. Mi ò dẹ̀ lè jẹ́ kó pa mí dànù, ọmọ kékeré ara mi ni mí. Torí kéèyàn lè sinmi ló ṣe ń fọkọ o. Please, I need my peace in this house. You're just being wicked, as in ìkà ni ẹ́, ọ̀dájú èèyàn dẹ̀ ni ẹ́. Kí ló dé ná? Mo fẹ́ ta ìfẹ́, o lọ gbé màmá ẹ̀ wá látàbúlé. Màmá ẹ̀ wá ń ṣòkì mi lọ́mù pàmbí. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Tọ́lá ní kí ló sọ ń sìn?
This is my husband's house.
Wait, did you just say my mother is choking you?
Yes.
Ìyá tèmi ń dòrùn mú ẹ, Tọ́lá ní. Ìyá tèmi ń dòrùn mú ẹ, àbí kí ló sọ?
Why are you taking it personal? Kí ló
Why would I take it personal? Ìyá ẹ, odindi ọdún kan lọ gbénu ilé yìí. Wọn ò dọ́rùn mú wa àbí? Yes, Lived in this house.
Stop, stop.
I am not going to stop because your mother lived in this house for one year.
Leave Hey, hey.
Mo dẹ̀ ń tọ́jú wọn bí ìyá mi, ifá mo tọ́jú wọn jù ìyá mi lọ. Ìwọ ńlá inú ẹ̀ gbàgà, oníyà tèmi ń choke.
Okay. I told you kí n tó fẹ́ rárá. Oh my God. What's this? Ring. Ring. Leave me alone, Joe. What's this?
The proposal ring. Do you like it?
Lere. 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 I don't think I'm ready. Yeah.
Why? Don't you love me?
Baby, I love you. But guess what? Mo ṣì ní àwọn questions kan tí mo fẹ́ bi ẹ́ kí n tó lè sọ pé okay, I'm ready for this.
Tola, you can ask me anything, please. Anything. Tó bá fẹ́ bí mi, bí mi. Tola, please, I love you and you know it.
Okay. Ṣé o ṣì ní ìyá?
Ìyá?
Yes.
Yes, mo ṣì ní ìyá.
You see? Ibi tí problem wà nìyẹn. Ṣó bí mo ṣe wà yìí, mo hate gbogbo àwọn ìyá ọkọ mi, ìyá ọkọ mi settings yẹn. Ìyá ọkọ mi, bàbá ọkọ mi. Ah, God! Mo tiẹ̀ ṣì lè manage pẹ̀lú bàbá ọkọ, ṣọmọ ẹ̀yìn ọkùnrin ẹ̀ kì í fi bẹ́ẹ̀ ní problem. Bó ṣo bí àwọn ìyá ọkọ yẹn, most of them are evil. Àtojúbọ̀ wọn ti pọ̀ jù. Tó bá gbé gbá lójú wọn, ò mọ̀ gbé. Tó bá gbà wò, tó bá rìn báyìí, wọ́n ní òun wọ́sẹ̀ ńlẹ̀.
Tola, I know where you're going. My mother is not like that. So tó bá meet mom sí mi, wàá love wọn gan. She's the most caring person on earth. So gentle, so down to earth. I'm telling you, tó bá meet mom sí mi ní èní, I swear, wàá replace wọn pẹ̀lú mom ẹ̀. I'm telling you.
Are you sure?
Very sure. Besides, ṣorí mom sí mi abúlé ló ń gbé. Wọn lè gbé pẹ̀lú wa. Tó yẹ, mi wà, dad mi ti kú. Ṣó ti understand? Mi ò ní daddy mọ́, but mom mi ṣì wà, but abúlé ló ń gbé, wọn lè gbé pẹ̀lú wa.
She will not come and stay with us.
Tola, come on, kí ni mom mi ò lè wá gbé pẹ̀lú wa now? It is you I want to marry, not my mom. Please.
This is nice.
So torí ẹ̀ ló ṣe kọ́kọ́ fẹ́ dá mi lọ. Ó fẹ́ pa mí àbí?
This is nice.
Thank you. Can I? Okay, no. Will you marry me?
Yes.
Thank you.
Oh.
I love you, darling. I love you.
So ìgbà yẹn wá ń kọ́. So ẹ gbà tí mo sọ fẹ́ pé ṣé òyìnbó mi pé ìyá mi ò lè wá bá mi gbé rárá, wọn ò lè wá kí mi, kí n di sọ́ọ̀nù wọn, kí n kàn wọ́n ní ìyá, kí n má rí wọn mọ́ táyé máa fi parẹ́. Ó ti gbàgbé ní pé ìyá ẹ̀ gan ọdún kan ló fi gbé pẹ̀lú wa. Your mother practically lived in this house for good one year. Gbogbo nǹkan ni mo fi ń tọ́jú wọn, jíjẹ, mímu, she was not lacking anything before she died. Ìyàrá wọn dàbí palace ni. Now you're telling me ẹ kíní kan ìyá tèmi, ìyá tèmi yẹn ló fẹ́ rí àbí tó bí mi tí mo fi fẹ́.
Is your mother sick? Ẹlẹ́jọ́ wẹ́wẹ́, àtìgbà tí ìyá ẹ ti dé ni mi ò ti gbádùn mọ́nú ilé. You are not even the same guy I got married to. What is wrong with you? What has come over you?
Can I talk?
Don't talk here, nigga. I'm still talking.
Now I'm your husband and I have to tell you the truth. Yes, ẹlẹ́jọ́ ẹni tó bá jẹ́ lórí ọ̀rọ̀ màámi ni màá rojọ́, màá rojọ́, màá tún tún ẹjọ́ rò. Torí pé kí ni ìyá ẹ wọ́n sick lóòótọ́, but she was only sick for 2 weeks.
And so?
She was sick for two. Lẹ́yìn ìgbà yẹn, èmi gangan mo ní àjẹkọ́ máa gbé pẹ̀lú àmàtòrí. Ó ní yes, but wọn choke wá ń gbà yẹn.
Eh?
Wọ́n jẹ, wọ́n mu. Ẹ gbogbo Treatment tí mo fún mọ́mí ẹ̀ nígbà tó wà láyé, ìyá mi ò jẹ́ gbádùn àfẹ́ o. Now my mother is living in my mama tèmi ẹ̀ ló fẹ́ rí mi ẹ̀ látàn, àbí? Ó ti gbàgbé pé tíyá mi ò bá bí mi, tí ò bá tọ́jú mi, o ò lè rí mi fẹ́ o.
Lérè!
O ò lè rí mi fẹ́.
Please save me all that stress. I'm not interested. Ṣó ti gbọ́? Lábá ìyá ìkẹjọ máa wo gbogbo ẹjọ́ yẹn kó kàn mí. Nǹkan tí mò ń sọ fún ẹ sì ni wípé mama has to go back. That was not the agreement. Please, mi ò lè gbà. Ó wá sọ pé màmá mi lò bí ọdún kan bí. Màmá mi lè lò bí ọdún 10 bí obìnrin ni mí, obìnrin ló nílé. Ṣó ti gbọ́? Jọ̀ọ́ nítorí Ọlọ́run, má pa mí dànù. Màmá mi ti kú, mi ò lẹ́nì kankan. Jẹ́ kí màmá ẹ máa lọ.
That's good.
Abba, what is wrong with you? So tóbi màmá ẹ ṣe wá bá mi jà.
Wọ́n Tọ́lá, dundun ẹ̀ látajù o. Dundun ẹ̀ látajù o.
Lere, it's not like I'm fighting with you now. Eh, I'm just trying to explain things to you and you are shouting. You are not even give me listening. Ó jẹ́ ti yàtọ̀ sọ́kọ tí mo fẹ́. Eh, ọkọ mi, ṣọ́wọ́ mi ò yí ẹ ni. You don't get it. I love you too much. Mo ti love ẹ jù. I can't even mi lè stand there. Mo lè share love tí mo ní sí ẹ pẹ̀lú just anybody.
Oh, see! My mom. Tọ́lá, my mother is not just anybody. Get it into your skull. Ìyá mi ò kì í ṣe just anybody. Ṣùgbọ́n, excuse me.
Come back here. Baby.
Tọ́lá, can I just fi mi lẹ̀?
Please now, just let Mama go back. Darling, I love you. Let Mama go back now. Eh? Let Mama go back. Let us enjoy our life. Eh? Please. Bó bá ṣe ń jẹ mí àti ẹ̀ ò jàre ọkọ mi. Eh? Ìfẹ́ mi. Let Mama go to the village, please.
My mother is going nowhere.
Let her go, darling.
No, she's going nowhere. No, no, no. She's going nowhere.
Let her, please.
Mo mọ̀ fẹ́ràn bí ọ̀sẹ̀ ń sọ ọ́ o. Ọmọ wọn pè ní Ìjẹ̀ṣà. Jésù abaṣọ bùláńgá. Jésù abaṣọ bùláńgá. Jésù. Orí rẹ̀ pé. Ọ̀ní ẹwà, ọ̀ní ìwà, ọmú gbogbo rẹ̀ ọkọ̀ pọ̀. Ìta rí ọ̀gá yìí ń rọ̀ nìyẹn. Ọmọ mi bá mi gbà, ọba mi ta. Irúṣẹ́ náà bí iye kán bá mi sáwọn ìgbèríko nì. Àmọ́ irúṣẹ́ gbà tí mo bá ti ń lọ. Màá ń fún ọ ní nọ́mbà mi, aṣọ bá ti fẹ́ màá kó ránṣẹ́. Màá bọ̀ bí ọṣà. Ọmọ dáadáa ni, ṣùgbọ́n mo ní ọ̀kan mo fẹ́ bí ọṣọ.
Màmá, mo ti ní ọkọ kan rí, àmọ́ nígbà tó dẹ̀ ṣe bó lórí burúkú, mo dẹ̀ yọ ọwọ́ ẹ̀sìn tírélà. Ẹ parẹ́.
Tí ó bá níyè ojú tirẹ́là lọ yìí ṣe borí burúkú máa lọ. Kò yí ọ̀sẹ̀ sí ọ̀sẹ̀ mọ́tò kí mọ́tò pa torí ọtí lọ́kọ mẹ́rin. Ọmọ mi bù sí ìyá àjọ kọjá. Kọjá igi abá ti ní kọjá lóyún sẹ́ mọ́ sọ̀rọ̀ rẹ̀. Wọlé o.
Bọ̀dà Bùsùn yìí gíga tán.
Ó nífẹ̀ẹ́ rẹ̀. Bí a bá mi lọ bẹ́ẹ̀, a máa ranjú ní hàn hàn hàn. Màá ní kóòtù rí kóòtù rí kó yá lè fún yìí. Ó nífẹ̀ẹ́ rẹ̀ o. Ọ̀sìn lọ́kọ àbí mẹ́ẹ̀dá níyà ọkọ ni.
Ẹ àmọ́ màmá, bọ̀dà Bùsùn yìí ti níyàwó, lè ti bímọ.
Ó ní ìyàwó, ṣé ìyàwó ni à ń pè yé ni? Àbí kúlé mọ́ gbòfo? Àbí kan fi palẹ̀ mọ́? Ìwọ ni ìyàwó rẹ̀. Ìyàwó ọkọ bá ti fẹ́, kínú yèyé rẹ̀ bá fi dùn sí. Àríbi jòkó. Wọ́n ní ìyàwó rẹ̀ o. Kò dẹ̀ àwí sí ọbẹ̀ ọ̀sẹ̀ ṣe ṣe ní tá a wọlé. Sọ ẹ yẹ sọ̀rọ̀ ní o. Bàbá yẹn ló dẹ̀ jọ. Ẹ mọ̀ bí wọ́n ṣe bọ́bìnrin sọ̀rọ̀ lọ títí ó ní tìjú. Ọmọ bí ọ̀sẹ̀ rí o. A ní sọ lọ́nà òlé. Èyí ó di láti aṣọ. Mo ní bí wọ́n lọ.
Darling. Darling.
Kí ló dé?
Lérè. Oh, ọ̀rọ̀ tí mò ń bá ẹ sọ látànà, ó tiẹ̀ ṣe nǹkan kan pa ẹ̀.
Kí ló fẹ́ kí n sọ? Sí nǹkan tí mo fẹ́ sọ lórí.
Send Mama back now. Let her go back. Please. Eh?
She's going nowhere.
Lérè, kí ló rí?
She's going nowhere.
She's going nowhere, àbí kí ló sọ?
Ò ń ṣeré ni. Torí ńgbà tí wọ́n máa so èmi àti ẹ pọ̀ ní ọ́tà, wọn ò so mọ́mì ẹ pọ̀ mọ́ wa o. Mo dẹ̀ sọ fún ẹ kí n tó fẹ́ ẹ o. Mi ò fẹ́ wàhálà oníyà ọkọ́dé tó wá gbé sí mi láyà yìí o. Jẹ́ kí màmá padà sájìǹdò ká máa gbé ìgbé ayé tiwa lọ. Màmá ti tà, wọ́n ti rà tán. Jẹ́ kán jókòó sáyé tiwọn, ayé tèmi ni mo wà, ilé ọkọ mi ni mo wà yìí. Ó ṣe máa wá gbé màmá ẹ dí mi mọ́. Mo wá ní kó ní kán padà, ó sọ fún mi it's going nowhere. Kí ló jẹ́ bẹ́ẹ̀? Jẹ́ kán padà lẹ́rọ̀ o. Torí ọmọ kékeré ara mi ni mí o. Jẹ́ kí n sinmi, jẹ́ kí n bàyè nínú ilé ọkọ mi o. Ṣàánú mi ò lérè, jẹ́ kí màmá padà. Ṣùgbọ́n ọba mi ò lé sí àbí? Mo ti di rédíò. Àtìgbà tí màmá yìí ti dé náà ni mi ti rójú ẹ ńlẹ̀ mọ́. Àbí bí ẹni pé wọ́n kọ́ ni mo fẹ́. Èní ẹjọ́ ọlá àsọ̀ ọ̀tún láriwo ni látìgbà tí màmá yìí ti dé nu ilé yìí. Ó dẹ̀ ṣàánú mi. Lérè, please now, let mama go back. Abba.
Tọ́lá.
Talk.
Kí ni màámi ṣe fún ẹ gan-an?
Ah, wọ́n ṣe nǹkan tó pọ̀. Wọ́n ṣe nǹkan tó pọ̀ tó bá jẹ́ pé yẹn ni. Èmi kàn wò pé kéèyàn má máa ti ojú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà ni mo ṣe ń wò ń tèmi láti jọ yìí. Ṣùgbọ́n ní junction tá a dé, tó bá fẹ́ kí n sọ, máa sọ. Tó bá fẹ́ kí n sọ lójú gbogbo ayé gan, máa jáde, máa pariwo síta, máa sọ, máa pariwo léwà àti màmá ẹ lórí. Kí ló dé? Kí ni mo ṣe fún yín? Kí ni mo bá ń gbà yín? Kò pẹ́ tí mo fẹ́ ẹ náà níyá mi kú fúnfún ṣọlẹ̀, níyá mi kú. Mo wá fẹ́ ẹ tán. Àwa nù lé ń bí. Màmá ẹ, wọ́n wá yín mọ́ ń bù mí báyìí. Wọ́n jẹ́ lóyún àárọ̀ dalẹ́ rí. Ìyẹn ni mo sì ń rán, ni mo sì ń pò lọ́wọ́. Wọ́n wá kúkú gbé àjẹ́ wọn gangan, wọ́n wá fi balẹ̀ sínú ilé wa bàgẹ́. Wọ́n wá dé báyìí. Mi ì rójú ìwọ ọkọ. Mi ì lóyún. Mi ì ní fọkànbalẹ̀. Inú ilé yìí ò tòrò. Ṣé kò tó torí? Jẹ́ kí màmá padà sájíǹdò o. Àfi tó bá fẹ́ kí n para mi sí ẹ lọ́rùn ló kù. Ó rí mi rí. Ọ̀rọ̀ òyìnbó rí àbí? Àbí gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, irọ́ wà ń bẹ̀? Ṣé mo lóyún? Ṣé mo lóyún rí? Ọlálérè, òdẹ bó tèmi mọ́ tiẹ̀, òdẹ ṣàánú mi, jẹ́ kí màmá padà sájíǹdò. Ṣàánú mi tí bá jàbúrò ẹ kọ́. Ah!
Tọ́lá, you call my mother a witch.
Ah. Hey!
Ó pe màámi lájẹ́.
Oh!
Màámi.
Oh, ǹjẹ́ ló máa tẹnu mọ́? Gbọ́ ẹ̀yọ̀ kan tó gbọ́ ní gbogbo ọ̀rọ̀ tí mo sọ nìyẹn. Àbí?
But Tọ́lá, what is your problem? Kí ló ń jó ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́? Ṣé o fẹ́ kí n máa regret pé mo fẹ́ ẹ ni? Ìyá tó ń kígbe tó ló fẹ́ rí yìí, this is the same mother tó ń ṣe dáadáa sí ẹ nígbà tí mo fẹ́ fẹ́ ẹ, tó ń kúnlẹ̀, tó ń ṣe pẹ́pẹ́ fúrú sí, and I told you how she suffered to train me. Gbogbo ẹ ni mo sọ fún ẹ. Tí ìyá yóò bá tọ́ èmi kí n jẹ́yàn lé ní, ṣé wọ́n lè rí mi débi kó máa fẹ́ mi? Má jẹ́ ń yíjú padà sí ẹ o, Tọ́lá. Má jẹ́ ń yíjú padà sí ẹ o. Mo tún sọ fún ẹ, bàbá yìí fún wa ní ìbéèrè mẹ́ta. Let's sit down gẹ́gẹ́ bí ọkọ àti ẹ̀, let's provide a solution to it. Ó ní no, òun kígbe káàkiri nílé.
Bóyá mo jọ secondary school teacher ńgbà tó fẹ́ fẹ́ mi. Àbọ̀ sọ fún ẹ pé dictionary wà nínú brain mi. Ìbéèrè mẹ́ta wèrè wo ni bàbá sọ pé kó máa wá kiri? Kí ló kàn mí ń bẹ̀? Kí ló kàn mí ń bẹ̀? Kí ló kàn mí ń bẹ̀? Ṣé mo mọ̀dọ̀ bàbá tó lọ tó ti lọ gbà béèrè ni? Ṣájọ gba question ni? Bọ̀bọ̀ wo wo wo, máa para mi sí ẹ lọ́rùn o. Jẹ́ kí màmá máa lọ, and that's all I want. Nǹkan tó dẹ̀ lè jẹ́ kí peace reign nínú ilé yìí nìyẹn. O wá ní kémi máa bóun wá answer sí question. Ṣé ò ń ṣeré ni? You are working out on me again. Lérè! Oh my God! Ah! Ẹ máa gbà mí o, mo máa rógo, mo máa, ah, Ọlọ́run máa jẹ́ ń dáhùn àbí kí lè lè. Ah! Èmi kí wọ́n máa bá wá answer sí question mẹ́ta. Ṣebí ìyá ẹ wà ń bẹ̀? Lọ́ba kẹjọ máa wá answer sí béèrè àbí answer tó sọnù tẹ́ ń wá kiri tí ò bá dẹ̀ iye yín kẹtẹ sí Google. Àgbàyà òṣì olójú kókókó. Ah! Àbí irú kí leléyìí báyìí? Jẹ́ kí màmá padà sáájú ìdó.
Lálérè. Mímọ kólélé kólélé bí ọdún kí fa o. Mo kìgbẹ̀lẹ̀ kìgbẹ̀lẹ̀ bí ọdún kì í sun Òṣogbo. Bí kò lè lé mú mi lágbè Bí kò lè lè mú mi là gbèrè òde, èmi rẹ̀ láwùjọ wọ́ ẹ̀ ọ̀rúnládé òde táyé lulẹ̀ àwẹ̀ o, ọ̀rúnládé òde táyé lolúládé ọ̀dẹ o. Èrè lé mi.
Màmí, ẹ lè lọlé. Tí n bá fi yín lẹ̀ pé kẹ́ máa lọlé, ọmọ àlè ni mí.
Lálẹ́rè jẹ́mi ara jìdó ẹ máa rí lẹ́mi bala kú sí bẹ́ẹ̀ dá èmi èjì rẹ̀ rí là ẹdújọ bí ọba ọmọ ike ni mo fi ń jẹun ládùúrú sẹ́yìn mo ṣe láyé kọ́ọ̀pù oníke mo fi ń mọ mi síbi oníke ni mo fi ń jẹun torí iye ọmọ ẹ̀ ń jọ ẹkùn mi yẹ́mọ̀ ìyá kó àìsàn yèé káàkiri gbòòrò àwọn yéé kó wọn ká lálẹ́rè méye ọlé rẹ méye ọyàrá bí ọ̀sùn orí mi lálẹ́rè orí mi irun mo ti ṣe láti jọ mo ti dé oṣù kẹta rẹ mẹ́rọ̀ ní tú mẹ́rọ̀ ní ṣe kò bá béèrè sọ ní àbá mi ṣe ọ̀yà yìí kí mi dúró mi rà jìdó.
Tọ́lá. Tọ́lá ní kẹ́ máa fi abọ́ oníke jẹun torí ọwọ́ yín.
Àbí?
Tọ́lá ní kí ẹ máa fi abọ́ oníke jẹun torí pé ọwọ́ yín. Mami, ẹ lọ bí kankan.
Ah, ní mo máa kú.
Mami, ẹ lọ ibi kankan.
Ní mo máa kú.
We have to settle this.
Sẹ́tùrù lálẹ́ rẹ̀ sẹ́tùrù mímọ̀ yìí kọ́ la bá jà o, mímọ̀ fẹ́ dalẹ́ rẹ̀ rú o, ọmọ jẹ́ mi máa ra jìnnà àjìnà mọ̀ yá o.
So wọ́n ṣọ́ ọkàn sí kò sí any problem pẹ̀lú ẹ̀mọ́ bẹ́ẹ̀.
Even kẹwàá Ìbàdàn àmọ́ àbáyé torí tó gbẹni bá dá yín lójú ẹ̀ máa fi gbáyà ni. Sọ wọ́n ní tẹ́ni tí bá fi lè ṣe lẹ́yìn nǹkan táwọn ti ṣe ń bẹ̀ lẹ́yìn ẹ̀gbà wọn kódà kó jẹ́ lọ́rin àwọn máa débẹ̀.
Èwo wà lọ fọ̀tẹ́ tó ń pa sí tó gbé ní bàdá.
Àwọn fọ̀kọ́ sà, àwọn fọ̀kọ́ ó já.
All right, ẹ ṣé gan. Thank you. All right.
Ẹ káàsán sà.
Yeah.
Yes sir. Ẹ mummy yín ló rán mi sí yín pé kí n wá bá yín bí báyìí.
Mummy wo ni?
Ah, ìyá Ìjẹ̀ṣà, mummy yín, àwọn ló ní pé kí n wá bá yín bí báyìí, pé mo máa bá yín báyìí. Pé ìbàlẹ̀ tí máa ń tú mọ́tò yín ṣọ́nà ní pé kí n wá bá yín.
Ẹ ṣé o sì.
Kó wá wá sí náà ni, orúkọ mi ni Dérìn. Ẹ mummy sọ fún mi pé the last time tí ẹ jọ rí wa pọ̀ yín pé ẹ like mi, pé ẹ dẹ̀ sọ pé ẹ fẹ́ fẹ́ mi. Mo dẹ̀ sọ pé èmi náà pé mo like yín, pé ẹ̀yin náà ò bad dáa.
Ta lórí yín pọ̀?
Ẹ̀yin náà ni mummy ló sọ fún mi bẹ́ẹ̀ pé kí n wá bá yín. Ok, wípé ẹ fẹ́ fẹ́ mi.
Pé mo fẹ́ fẹ́ ẹ?
Yes.
Ìwọ náà wà ń bọ̀.
Mo like yín náà ló jẹ́ kí n wá.
O ò ní làákàyè rárá. O ò ní làákàyè, wọn kò wọn ò bẹ́ẹ̀ sọ tọ̀rọ̀ ń lé yín.
Ebú yẹn pọ̀ bọ̀. Anyways, mo like yín ṣá. Màá gbójú.
Ìgbà tán sọ ọ̀rọ̀ tán sọ fún ẹ tán, ìwọ o ò ṣe làákàyè, o lè bí wọn whether I'm married or not.
Ah ah. Ẹ dẹ̀ ń sọ̀rọ̀ báyìí, yóò ń ṣe big deal now. I don't mind being a second wife.
If you come near me, tí n bá ṣún ẹ ní ẹnu, wàá rò pé tírélà rọ́ọ̀lù ẹ ni.
Ẹ calm down, ẹ calm down. Ẹ mọ̀ pé iná ò bad, èmi gan mi dẹ̀ bad fúnra lára mi. Ṣé ẹ rí àjọ máa tọ́jú.
Láyé ẹ, lé ayé ẹ ni mo sọ, láyé láyé ẹ, tó bá pàdé mi lọ́nà, don't even make attempt to say hi or even walk up.
Ẹ wo, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn.
Get off.
No, ṣé tí ń bínú ni?
Kò sí jáde jọ, àbúrò yẹn dàrú ni.
Ok, ma ok.
Ó dà pé yà ń jẹ. Kò sí kúrò mi wá jáde, àbúrò yẹn dàrú ni.
Mo máa rí No, Ẹ ń bínú lọ́wọ́ ni, mo máa padà wá rí yín. Ẹ ń bínú lọ́wọ́ ni. Tẹ́ bá ti bínú tán, mo máa padà wá.
Lè máa wo àwọn ìwà tó, ah God, it's okay.
Gbà wípé ọmọdé ló ń ṣe Tọ́lání. Èmi ò mọ ibi tí Tọ́lání ti ká ìwà burúkú yìí. Mo mọ ibi tó ti káṣàkáṣà. Àbí báwo náà ṣe ń ṣe? Ìgbà tí àǹtí mi wà láyé gan-an, she was a peace loving person. Gbogbo family ọkọ wọn báyìí ló mú ìyá ọkọ wọn títí dọjọ́ ọgbọ́n wọn. She was staying with her.
Sister, ẹ má bínú pé mo dọ́rọ̀ mọ́ yín lẹ́nu. Tọ́lání herself is a very peaceful person. Kò ń jà, kò ń fa wàhálà, kò ń, but eléyìí tí ò fẹ́ rí màmí ni problem. Kò yé mi o.
Èmi ò mọ nǹkan tó irú àṣàkà, as in, ó kàn tiẹ̀ ń bá fò mí ni. Ó ń bá fò mí. Wo, ìwọ ni mo máa tún bẹ̀. Bá mi sọ fún mọ́mì wípé kó má rí Tọ́lání gẹ́gẹ́ bí ọmọ ìyàwó ọmọ wọn o, kó rí gẹ́gẹ́ bí ọmọ wọn tí wọ́n dẹ̀jẹ̀ lé lórí. Gbogbo nǹkan tó bá ṣe, ọmọdé ló ń ṣe. Ṣo mọ̀ wípé bó ṣe ọjọ́ kan, bó ṣe ọjọ́ méjì, ó gbà lọ́wọ́ ẹ̀.
Right.
And guess what? God has placed you as the head. Ṣo mọ̀ pé mọ́mì ẹ àti mọ́mì ẹ àti Tọ́lání, obìnrin ní gbogbo wa. Àwọn obìnrin á dẹ̀ máa always ṣiṣẹ́ obìnrin. So it's for you to pray for God's direction and wisdom to know how to handle things. But most importantly, bàbá mi, má bínú. Gbogbo àṣàkáṣà yẹn tí n bá ti rí báyìí, ìwọ fi dáadáa mi, ó máa gbà.
No, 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 sister, ẹ jọ̀ọ́, ẹ má bá mi bá fi ṣe ìjà.
Mo ti gbọ́ tiẹ̀.
Ẹ kàn bá mi bá sọ̀rọ̀ ni because it baffles me. I think something is wrong somewhere. Ṣé gbogbo nǹkan tó ń ṣe mo kàn máa ń gbọ́ ni mo máa ń rí ilé àwọn. I never knew it was going to happen to me.
I don't even know why it should happen in our own family. Eh? Ọmọ tá a bí léere, báwo ló ṣe máa máa júwe ẹ̀ níta ọmọ Yorùbá? Ṣáà bá mi bẹ̀ mọ́mì, please, bá mi bẹ̀ mọ́mì, ṣùgbọ́n kí wọn náà dẹ̀ ní sùúrù. You will definitely see changes lágbára Ọlọ́run.
Amen.
Ọlọ́run á fún mi sọ. Thank you for the honour. God will honour you. O ṣé bàbá mi, o ṣé, bá mi kí mọ́mì o, ṣùgbọ́n bá mi bẹ̀ wọ́n, bá mi bẹ̀ mọ́mì, please, please. You will see changes. O ṣé. Má bínú pé mo lè sí ẹ o.
Ìyá omi o, ìyá omi o, ojú rẹ̀ ojú rẹ̀ kọ́ ẹ lọ, o ti rí.
Ẹ wo ìyá Ìjẹ̀ṣà, èmi ò lẹ́sìn bọ̀dà bùtù ṣe bú mi níjọ́ yẹn. Ṣé ló ń lé mi bẹ́ẹ̀ ni pé mi ò dá pé lọ́mọbìnrin, kí ló dé náà?
Omi ilé ọ.
Wọ́n lé mi.
Mo mọ̀, mo ti bọ ní ṣiṣẹ́ ìjọ ìní. Á dẹ̀ bá mi níbẹ̀, á bá mi ní bùbá. Á mọ̀ ohun ṣẹlẹ̀. Ó ní bí a ti ṣe. Mo ti bá mọ̀ ọ́ sọ̀rọ̀ o, ṣùgbọ́n ó ní èmi ni mo máa ń ṣẹlẹ̀. Ọmọ wa ṣe àmọ́ rẹ̀ páká bẹ́ẹ̀. Yábà mi lúlé.
Èmi wọ́n tún ní bú mi, ìyá Ìjẹ̀ṣà.
Bú ọ, èmi mo mọ̀ bí. Nígbèsè yọ àrídìí nínú yọ. Ní lọ́mọ kí mo bí, èmi mo mọ̀ sọ ní sùkúrù. Èmi mo mọ̀ ṣe gbogbo ṣẹ́ni lórí ayé yìí ní. Bá mi lúlé, ọ̀rẹ́ bẹ́ẹ̀.
Ṣé pé kí n wá? Ṣé kí n pé kí n wá ní mọ́ lọ́nà? Èwo kí ni ìwọ ń wò ó? Àní tẹ́lẹ̀ ni. Ẹ máa gbé ẹyẹ ilé ìtọ́sí ẹ máa gbé ẹ máa gbójú. Ẹ̀kọ́ bá tọ̀yẹ̀ wá fún mi.
Hello, love.
Dad.
How are you?
Fine.
Oh, what are you up to?
I'm playing some games. Dad, where's Mom?
Your mom?
Yeah.
She went to the hospital.
Is she sick?
No. She just went to see the doctor and more like a checkup.
Oh, that's good.
Baby, can I ask you a question?
Yes, you can.
What do you think about Mama Ijesha?
You mean your mom?
Yes.
I don't know about her. I know she fights all the time.
She fights all the time? When you will not even try to play with her?
Me play with her?
Yes.
It's my auntie that said I shouldn't play with her.
Why?
She told me that she's a witch.
So, do you think Mama Ijesha is a witch?
Yes, because Auntie Nene told me that she's a witch.
Okay, baby. Let me correct you.
Mama Ijesha, she is not a witch. She is your grandmother. She owns you. She loves you. She is always ready and willing to play with you. She has a lot of African stories to tell you.
Really, Mama Jessa?
Yes, call her grandma.
Oh, Grandma, Grandma.
So go right now. Good. Nene.
Bùsùn mi ò fẹ́ gbọ́ nǹkan tó ń sọ.
Ìwọ àti ta ni?
Ló ń sọ now. Kò make sense.
Èmi ń sọ òṣì ọ̀rọ̀.
Can you listen to yourself at all?
Ṣé o mọ nǹkan tó ń sọ ṣá?
Irú ọ̀rọ̀ wo ló ń sọ fún mi?
Òótọ́ ọ̀rọ̀ ni mò ń bá ẹ sọ.
Oh, no, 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 no.
Ó parọ́ mọ́ ẹ ni. Ọmọ yẹn parọ́ ni. Àbí kò mọ nǹkan tó ń sọ?
Ọ̀rọ̀ ọmọdé ló ń gbọ́. But can you listen to yourself?
Ṣé o gbádùn ṣá? Ṣé mi mọ nǹkan tí mò ń sọ ni?
Ọ̀rọ̀ òṣì ló bá mi sọ, kó gbẹ́nu
Èmi orí ẹ̀ sàn ni. Èmi ni mò ń bẹ́ sọ òṣì ọ̀rọ̀. Sórí ẹ pé ṣá.
Kí ló fẹ́ ṣe fún mi?
Ṣé o mẹ́ni tó ń bá sọ̀rọ̀ ṣá?
Excuse me. Báwo ló máa sọ pé Nene máa sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn pa màmá?
No, ọmọ tó sọ gọ̀ ni. Ọmọ yẹn gọ̀, ọmọ kékeré yẹn, as small as she is. Ó lè pè ìyá yẹn ní witch, ó rò nínú agbárí àbí tí kò bá ṣe pé Nene sọ fún.
Ọmọdé ló ń ṣe bóyá ó gbọ́ nǹkan ní school ni.
Ó gbọ́ nǹkan ní school, ó gbọ́ pé grandma ẹ̀ witch ni ní school. Sórí pé ò ní làákàyè?
Hey, please.
Sórí pé ọpọlọ ẹ ti lọ?
Ọpọlọ tiẹ̀ gan lọ.
Ọpọlọ ẹ wo, ó ti sàn, ọpọlọ ẹ sàn, ó yòrò.
Mo máa bọ́ tí mo
Crime ní sí pé mo ní káwọn ẹbí ẹ̀ kan wá gbé pẹ̀lú mi.
Kọ́ wá gbé pẹ̀lú ẹbí tí báwo? Ṣé inú ilé mi kọ́ lélẹ̀?
Inú ilé ẹ̀dá.
Is this not my house?
Inú ilé ẹ̀dá lọ́nà wo ló gbà jẹ́ inú ilé ẹ̀? If you care to know, I am still the man in this house.
So this is not my house. Is that what you are trying to say?
Pẹ̀lẹ́ o, Èmi ò fẹ́ mọ̀. Jẹ́ kí orí ẹ̀ kó pé. Jẹ́ kí orí ẹ̀ kó pé. Tó bá bá mi dán wèrè wò, tí n bá wà ẹ́. Tí n bá wà ẹ́.
Tó bá wà mí, kí ló fẹ́ ṣe fún mi?
Tí n bá wà ẹ́.
Kí ló fẹ́ ṣe fún mi?
Orí òṣì tó ń ṣe yìí, òṣì tó ń ṣe yìí máa lẹ́yìn. Òṣì tó ń ṣe yìí máa lẹ́yìn, orí ẹ̀ máa pé. Ẹ́, kí ló mi fẹ́ ṣe fún ẹ? Kí ló mi fẹ́ ṣe fún ẹ? Ó yọnu ni. Ṣé ó yọnu ni? Tó bá wù ẹ́, máa lù ẹ́. Máa lù ẹ́ lálùbọ̀lẹ̀.
Torí màmá.
Ẹ̀hẹ́.
Kò tó ṣe rí.
Ẹ̀sọ́ ọjọ́ kan náà ló ń bẹ̀rẹ̀. Jẹ́ kó rí ẹ pé o. Jẹ́ kí orí ẹ pé o.
Ṣé nǹkan tó fẹ́ máa ṣe?
Jẹ́ kí orí ẹ kó pé. Jẹ́ kí orí ẹ kó pé ni mo sọ fún ẹ.
Hey, Mama, sweet auntie.
Jọ̀ọ́, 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 please don't patronize me.
Uh-uh, kí ni mo ṣe fún yín?
Kí ló ṣe? Kí ló ṣe láàrin ìwọ àtọkọ ẹ̀?
Ọ̀, èmi ò mọ nǹkan tó ń ṣe yẹn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o. Ó kàn ń dijú dimú káàkiri inú ilé ni. Ló ń ṣe gbọ́nkú gbọ́nkú. Tí n bá bá sọ̀rọ̀, kò ní fẹ́ dáhùn. Tí n bá ṣe oúnjẹ fún gọ́ngbà mi, kò ní fẹ́ jẹ.
Báwo ló máa ṣe jẹ́ nígbà tí kò kí ń ṣe ọmọ àlè? Please let me ask you, Tọ́lání, ṣé bó ṣe ń treat ìyá ọkọ ẹ̀ yẹn ṣó dáa? Why you being so unfair to that woman?
Ṣé rí, aunty, mo love ọkọ mi and I am not ready to share his love with anybody. I can't even stand it. Ẹ wo, ah, mi
You can't stand sharing your husband with your husband's mother. Ẹni tó bí ọkọ tí wọ́n fẹ́. Tí woman yẹn ò bá bí, ṣé o máa lè fẹ́? Tell me, tí woman yẹn tí ò bá bí ọmọ ẹ̀, ṣé ìwọ ṣo lè rí fẹ́?
Aunty, ẹ jẹ́ ká face the fact. Ó máa wà more peaceful tó bá jẹ́ ìyá ìyàwó ló wà nílé ọkọ èèyàn pẹ̀lú èèyàn ṣẹ́ mọ́. Mo kàn tiẹ̀ lè imagine kí màmá mi wà láyé. Kó jẹ́ màmá mi ló wà nílé yẹn pẹ̀lú mi, mo máa feel relaxed, mo máa feel at home. Màmá mi ni now. Bó ṣe tó bá ti di pé àwọn ìyá ọkọ yẹn, ó máa ń di big deal. Mo ṣàṣàlá tí mo lá fún yín now. Yeah. Yeah. Lérè.
Oh my goodness. Àánú ẹ̀ máa ṣe mí gan. So nǹkan tó ń sọ fún mi ń sìn ni pé àjẹ́ nìyá ọkọ ẹ̀, àbí? Àánú ẹ̀ dẹ̀ ṣe mí tèmi ṣọlọ́run.
Tọ́lání, jọ jẹ́ bèrè kankan lọ́wọ́ ẹ̀. Kí ló jẹ́ pé èèyàn ọmọ ayé òde òní wàhálà dédé jókòó jẹ́jẹ́ ẹ̀ẹ́dẹ̀ ló máa tọ́? Please, ibo náà ti kọ́ ẹ bẹ́ẹ̀? Torí mo mọ̀ pé àǹtí mi wọn ò kọ́ ẹ bẹ́ẹ̀ o. I remember vividly when she was alive, she was a peace-loving woman, she was very loving. Àwọn family bàbá ẹ bó ṣe ní wọ́n lára tó, ìyá ọkọ àǹtí mi, ilé wọn náà gbé títí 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 títí, and they still remain best of friends. At the end of the day, gbogbo rádaràda tó ń ṣe yìí sí, ìyá ọkọ ẹ tí wọ́n ń pè lájẹ́ yìí, ìyá ọkọ ẹ ló tọ́jú ọkọ ẹ débi tó dé yẹn tó fi di success story tí wọ́n lè fẹ́. Ká ní pé ó jẹ́ rádaràda, ò ní lè fẹ́ o, ò ní dúró fẹ́ o.
But àǹtí,
Ń gbọ́ o.
Ta lẹ ń support inú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Mo kẹ́jọ́ wá bá yín. You are a mother figure to me. Mo dẹ̀ wá bá yín sí, mo sọ̀rọ̀ tó ń dùn mí fún yín. You are taking side pẹ̀lú àwọn ẹbí ọkọ mi. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ dúró tì mí náà lélẹ́yìí? Ẹ́.
I'm not disputing the fact that I remain the mother figure in your life.
Ha.
But jẹ́ sọ̀kan fún ẹ, èmi ò kí ń dúró sí ibi tí rọ́bà wà. Òótọ́ ọ̀rọ̀ ni mo máa ń tẹ̀lé. Jẹ́ sọ̀kan fún ẹ, nemesis nìkan tá à ń sọ yìí. What goes around comes around. Whatever you sow, you will reap. Tọ́lání, wo ojú mi dáadáa, look straight in my eyes. Sórí bó ṣe ń ṣe ìyá yẹn, tó bá ti bímọ, wà bọ́kùnrin, wà bóbìnrin, tó bá ti bí ọmọkùnrin báyìí, bí ìyàwó ẹ̀ ṣe máa ṣe fún ẹ nìyẹn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, bó ṣe máa ṣe fún ẹ nìyẹn. Nítorí èmi ò mọ nǹkan tí woman yìí gbà lọ́wọ́ ẹ. Kí ni woman yìí gbà lọ́wọ́ ẹ? Àṣà me and my husband, stupid me and my husband, tí a ń bá kiri, I don't know where you got it from.
So torí ẹ̀ lẹ ṣe ń ṣépè fún mi.
Oh, so ọmọ pépè ni, very good. Tó bá ti mọ̀ pépè ni, then ṣe nǹkan tí kíní ẹ̀ máa fi di àdúrà. Do the right thing. Ìyá yẹn ló ṣẹ́gun sí, jẹ́ kó jẹ́ nǹkan ẹ̀. She is the mother, she is your mother, she is that man's mother. Take care of that woman. Wọ́n mi ò ní o má sunkún. In fact, sometimes it's healthy to cry. But Tọ́lání, do the right thing. Tó bá dọ̀la, wà dúpẹ́ lọ́wọ́ mi ni. Wọ́n ní tí ọmọ ìyá méjì tó bá ti wọnú ilé, tó bá ti rẹ́rìn lẹ́jọ́ ti tán àwọn jọ, àmọ́ tó bá ti fa ojú ro, wọ́n ti tán sọ bára wọn sọ tó jẹ́ ọ̀tọ̀rọ̀. I am telling you the truth. If you might not like me, you will like me later. Do the right thing.
Ẹ káàsán.
Ẹ ká sí.
Ẹ lọ.
Ẹ yọ tálẹ́ bèrè.
Mo wá béèrè àwọn bọ̀dà Bùsúyì.
Bàdà Bùsúyì.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gá.
Bẹ́ẹ̀ni, àwọn ọmọ wa.
Ṣé àwọn náà fún yín lápẹ̀mẹ́ǹtì pé kẹ́ wá lásìkò yìí?
Ẹ ṣé mo kọ́, àwọn kọ́ ló ní pé kí n wá. Bọ̀ èmi àti mọ́mì wọn ti sọ̀rọ̀, àwọn ló ní pé kí n wá rí wọn pé tí bá ti débi kí n sọ pé mo fẹ́ wá rí bọ̀dà Bùsúyì.
Kò sí wàhálà, ẹ yọ fóònù yín jáde, ẹ pè wọ́n pé ẹ wà lẹ́nu géètì o, ẹnu ò jẹ́ kẹ́ wọlé o.
Ṣé ìyẹn máa le díẹ̀? Níbi ijọ́ mélòó kan sẹ́yìn ní fóònù mi bàjẹ́, mi ò ní fóònù lọ́wọ́ mọ́ báyìí.
Ẹ ẹ tó máa ṣoore kan fún mi, ẹ wá lọlé, ẹ lọ yá fóònù nọ́mbà àwọn tó wà lọ́wọ́, ẹ wá padà wá, ẹ wá pè wọ́n.
Ah, àánú mi lè lọ. Ah,
Wọ́n làwọn béèrè ọ̀gá ni.
ẹ káàsán sà. Ẹ mọ́mì ló ní pé kí n wá rí yín wípé àwọn ti ṣàlàyé fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, so wọ́n ní kí n wá rí yín.
Mọ́mì wo?
Mọ́mì, of course, àwọn ló ní pé tí bá ti dé báyìí kí n sọ pé mò ń béèrè bọ̀dà Bùsúyì, òun gbọ́dọ̀ máa wá bá mi. Nǹkan tí mo wá rí yín fún mi.
Sún sún padà sẹ́yìn. Sún sẹ́yìn.
Ẹ bọ̀dà Bùsúyì bọ̀, mọ́mì ló ní pé
Sún sẹ́yìn. Ṣé ò ní làákàyè ni?
kò lè tó yẹn náà, mọ́mì ló ní pé.
Sórí ẹ pé tí n bá fi ọwọ́ òdì sun ẹ ní ẹnu, wọ́n á máa lóko ẹ̀gbà mọ́ mi lọ́wọ́ ni.
Ah ah.
Sórí ẹ pé ṣá.
Ah ah, kò lè tó bẹ́ẹ̀ náà, wọ́n ṣáà ní pé kí wọ́n wá bá yín.
Òpònú ṣá, bó ṣe dáa tó yìí. Látòkè délẹ̀. Ẹ́ o lọ́pọlọ tó ń rò, o lórí tó ń rò, o ṣàn, o dẹ̀, o dọ́ọ̀lù.
Bọ̀dà Bùsúyì. Bọ̀dà Bùsúyì.
O ń fi rẹ bí ọ mọ́rọ́. Ṣé o yá? O yá. Ìta!
No, bọ̀dà Bùsúyì, mọ́mì ló ní pé kí wọ́n.
Wọ́n ní ẹ̀kọ́ ẹ̀kọ́ ti ta kiri.
Gbèjáde síta jọ. Bó ló ti rálù kí n bà? Ok, báwo ni wọ́n ṣe jẹ́ kó wọnú bí in the first place?
Ẹ má bínú sá, ṣe ni bó ṣe kọ́kọ́ wọlé, ojú ẹ̀ máa tutù o, àbí bó ṣe wá ṣèjì pátá ni òye àmì lẹ́nu.
Ojú ẹ̀ tutù, ó wá change pattern.
Ẹ má bínú sá, irú ẹ̀ ní wáyé mọ́ sá. Hey, wọ́n wà lórúkọ ẹ̀.
What?
Busoye. Busoye. Sit up. Jẹ́ ká sọ̀rọ̀. Busoye, you know I love you deeply. See, I love you, but inú mi ò kí ń dùn tí n bá ń ṣe nǹkan tó máa bà inú jẹ́, obviously. Àná yẹn, inú mi ò dùn sí nǹkan tó ṣe fún mi. Ariwo yẹn ti pọ̀ jù. Kí ló dé? Kí la fà? Kí ló le tó yẹn? Eh? Kò yẹ kí irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn máa ṣẹlẹ̀ láàárín wa now. Fine, fine. Bóyá mumsy mi wọn ò handle situation dáadáa. Wọ́n kàn déédéé dé, wọ́n bẹ̀rẹ̀ sí ń jà, wọ́n ń pariwo. Fine, wọn ò handle ẹ̀ bó ṣe yẹ kó handle ẹ̀. Àbúrò mi náà, òun náà ó bùkún. Ọmọdé ló ń ṣe. You understand? Ọmọdé ló ń ṣe ẹ̀. But Busuyi, màmá ní lọ́wọ́ o. Màmá ní lọ́wọ́ gan-an ni. Àfi tá a bá fẹ́ overlook ẹ̀ nìkan. I'm telling you the truth. Look at last week. Wo nǹkan tó ń ṣe.
Ojú mi mọ̀kàn rí òde dára, ojú mi mọ̀kàn rí o. Kò ṣe kò ṣe kò jólúrè ṣe. Ó gba ọkọ òlúrè ó dẹ̀ gbàdá rẹ̀. Mílíkì dáńfó, mílíkì dáńfó. Kàgbọ́mọ̀ pọ̀n kàró sọmọ ra mílíkì dáńfó. Kí ọmọ lónìí Sátidé kè má jẹun, ká máa kọ́kọ́ ṣe omi, ká kọ́kọ́ ṣe omi lásìpa débi á máa pọ̀ mọ́ mi, ọmọ mi má jẹun. Mílíkì dáńfó, kọgbọ́mọ̀ pọ̀n káró sọmọ ra mílíkì dáńfó. Bùsùyì yá fi ẹrun payè kan tó máa ṣàlábàárín.
Ah, you can imagine that. Èmi ò mọ̀ bóyá o fẹ́ overlook ẹ ni, but that is not the best decision. You get what I'm saying? We need to work together rather than fighting. I am tired of fighting. Kò mọ́ mi lára. Nísìnyí a sùn, a kẹ̀yìn síra wa. Ìgbà wo ni gbogbo yẹn bẹ̀rẹ̀? Eh? So this is not fair o. Kò dáa o.
Ṣetán. Ṣetán.
Ṣé nǹkan tó máa sọ nìyẹn?
Kí n tún sọ sùn. Sùn.
Kí ló fẹ́ ṣe? Mo fẹ́ sùn.
Sùn sùn.
Busuyi náà. Kí ni?
Kí ni? Kí ni? Ọ̀gbẹ́ni, fi mí sílẹ̀ jáde.
Ta ló gbé ni? I will slap you.
Àti ta ni?
Stop it now.
Fi mí sílẹ̀. I said I'm not interested.
Interested in what?
Whatever you think, whatever you are imagining.
Did I even tell interested in any? No, I'm not imagining anything.
Don't come close.
Shut up. Why won't I close to my husband? Shut up. I'll slap.
Who is your husband?
I'll beat you.
Excuse me, I'm done.
Done with what?
You.
Eh, come on, face me.
So, ẹ fún wa ní ọjà méjì lórí table yẹn. Okay. All right. Ah. Lérè. Lérè. Ah, kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́ tó ń ronú tó ń Gbójú sílẹ̀ tó ń ṣe, kí ló ṣẹlẹ̀? Ah.
Ewo, I'm fed up.
Ah, how do you mean? Fed up báwo? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ sórí àwọn revelations tí mo rí nípa ìyàwó mi àti mọ́mì mi for the past one month kò dùn mọ́ mi inú rárá.
Revelation.
Bọ́dẹ̀, báwo ni ìyàwó mi, ìyàwó tí mo fẹ́, báwo ni ṣe máa ní o love me but then o fẹ́ rí mi ìyá mi láàtọ̀? Who does that? Báwo ni ṣe máa ní màmá tó bí mi ò fẹ́ rí o and you love me so much? Who does that? Kò yé mi.
Ah, ní sùúrù, ní sùúrù. I'm not getting it. Ìyàwó ẹ̀ ní pé mo fẹ́ rí mumsy.
Bọ̀dé, kí ló ṣé mo fẹ́ máa parọ́ mọ́ ìyàwó mi ni? Ṣé mo fẹ́ máa, mo ti ń sọ kí ni ìfẹ́ tẹ́lẹ̀, mo fẹ́ máa parọ́ mọ́ ni? She doesn't want to see my mom. Ó dẹ̀ mọ ìyà tí ìyá yìí jẹ́ lórí mi o. Ó mọ bí màmá yìí ṣe ṣe wàhálà tó ṣe làkàkà lórí, ó ti gbàgbé ní Bọ̀dé.
Ìyá Lálẹ́rẹ̀, báwo ló ṣe ṣe? Òróró gbóná ayé mi o.
Ọmọ yìí, ọmọ lálẹ́ rẹ̀ ni o. Ọlọ́run o. Ọ̀rẹ́ yìí kàn sọ òsùkú. Ládọ́ rẹ̀ ni o.
Owó sùkú abiyamọ. Òróró gbóná ló dàgbọ́ wọn lọ́wọ́. Síbí wọn náà rí ibi tí wọ́n ti ń ṣègbìyànjú ajé náà ni.
Ó sùkú báyìí kan mú wa. Ní mo yẹ kí mi sọ̀rọ̀ méjì. Ṣé yóò ya bàbá yóò jọ ọjà mi? Ó ṣe ṣe ká wọ́n ṣàkàrà kan mọ́ mú kókó. Mo mọ̀ dáre o. Bàbá fẹ́.
Mọ́mì. Lọ gba ẹyin wá, lọ gba ẹyin wá lọ́dọ̀ ìyá Àbíkẹ́ lọ́ọ̀kan. Lọ gba ẹyin wá, lọ gba ẹyin wá, lọ gba ẹyin tútù wá. Ká fọ́ sí i.
No, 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 kò possible. Your mom? The hand?
Orí ẹ̀ pé. The hand, ọwọ́ yẹn tó sọ yẹn gan-an, ìyàwó mi sọ pé ó ń irritate òun, it's disgusting, I don't wanna see it, it irritates me, it does. Ó wá mọ̀ nǹkan tó dùn mí jù ní gbogbo ẹ̀. Tọ́lání sọ pé mọ́mì mi ò gbọ́dọ̀ fọwọ́ kan abọ́ tá fi ń jẹun nínú ilé. She can't use the same spoon, she can't use the same cup, she can't use anything in the kitchen we're using together.
No.
Kí màámi tèmi máa fi abọ́ oníke jẹun, Bọ̀dé. Kí màámi.
No, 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 ní sùúrù now. O lè máa ṣe ọmọ kú báyìí, public la wà now. Come on, cheer up. Ah, no now. Ní sùúrù, tí nǹkan bá bá ṣẹlẹ̀, solution la máa wá sí. Do you understand? So, but just take it easy. But
Bọ̀dé, màámi, kó máa fi abọ́ oníke jẹun nínú ilé mi.
No, no, that is not right at all. No, no, but I'm just so surprised. Báwo ni ìyàwó ẹ̀ máa ṣe máa sọ pé mummy ẹ̀ òun ò lè fi abọ́ and spoon tẹ́ fi ń jẹun? This, no, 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 wait. Lérè, ní sùúrù, ní sùúrù. Ẹ ní ẹ ti lọ sọ́dọ̀ bàbá Amòye. Just, why don't you just wait? Nǹkan tí bàbá yẹn bá sọ, the outcome of it, at least. Just
What am, okay, I'm not crying. What am I supposed to do? What am I supposed to do? Kíyàwó mi máa sọ pé màámi wọn ò fẹ́ rí wọn, kó má fàbọ̀ jọ, kó má ìyá mi tó jìyà tó ṣe wàhálà lórí mi.
Just, o ò ní láti para ẹ lórí ẹ, just relax, everything máa wà okay. Báwo ni mo ti order fún ẹja o?
Ọ̀gbẹ́ni, má waste owó tó wọ́n ló máa jẹ́ o, mi ò jẹja.
No, now, but mo ti sanwó already now.
Mi ò jẹja, ọ̀rọ̀ ẹja kọ́ lélẹ́yìí man, mi jẹja, fi mí lẹ̀, mo wà okay.
Take it easy, man.
Ìyá ọlọ́mọ. Èló ló kó ra pọnmọ́ yìí?
1,500 ni mo rà.
Àkọ́. Ṣé o rí wọ́n máa ń kun nǹkan àgbà tí mo wà ní ṣíṣí? Bẹ́ẹ̀ pé kí náà ti ń kọ.
Báwo lọ ṣe ń kọ?
Kò sẹ́ni tó lè ṣìyà jẹ mí kó lọ o. Kò sẹ́ni tó lè ṣìyà jẹ mí kó lọ. Erin Èkó yìí ni. D'accord? Ṣé o rí bí mo ṣe wá yìí? Ẹ́ ìyàwó olóòṣà ni mí. Bẹ́ẹ̀ ni mo ṣe egun lọkọ mi ń ṣe. Òòṣà ń bẹ́nu lé. Gbogbo ẹ̀yin tẹ́ mú wá ṣiṣẹ́ pẹ̀lú mi. Bá ti béèrè pé kí ló kọ ẹ tí mo gbọ́, mo gbé sídìí òòṣà. Owó tá a bá pa, ìdí òòṣà lèmi máa mú lọ. D'accord? Tó bá jẹ́ èmi ni mo lọ ra pọ̀nmọ́ yìí fúnra mi. 600, 600 naira, 600 naira ni mo máa rà. Mi sì fi pa two five àbí kí n fi pa 3,000. Àmọ́ elébùkú ẹ wá lọ dé.
Ó wá ní 1.5 ni wọ́n rà yìí. Èyí 1.5.
1.5 ni mo rà.
Dàkọ́ kò sí wàhálà yẹn bẹ́ẹ̀ jà. Gbélé kò gbé padà lọ.
Pẹ̀lú ọmọ lẹ́yìn. Ẹ tiẹ̀ ṣàánú mi rárá ẹ wá ní pé kémi tún gbọ́ inú òrùn lọ kí n gbé ọmọ. Ẹ bórùn ṣe mú tó. Ah.
Kò sí wàhálà. Ṣé o rí, èmi kọ́ ló ní kó lọ bímọ pẹ̀lú ìyà tó ń jẹ. Ọmọ pàápàá rí i pé ìyà ń jẹ ìyá òun kó tó wá ṣáyé. Tó bá ti mọ̀ ẹ́ jíjọ máa jẹ ìyá yẹn lọ ni. Ló pọn sẹ́yìn ló hù pọ̀n mọ́ lérí. Èèwọ̀n ó máa tarí àmọ́ tarí ìwọ náà. Gbé kó mọ gbé lọ.
Kò jọra wọn rárá. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
D'accord.
Ṣé ẹ rí, 1.5 ni mo ra pọ̀ mọ́ yìí o. Ṣùgbọ́n tó bá jẹ́ pé iye tán tẹ ní pé mo rà á kọ́ ni mo rà á, ẹ yọ nínú owó mi kẹ́ fi di.
Máa wú báwọ̀ yẹn elébùkù ni ẹ. Ìwọ tí ì máa mọ̀lẹ́bí ẹ tí ì mẹ́nìkan mi wàá fowó di ló wà lọ ló lọ tán ló lọ tán pátá ló kú sọ̀hún ìníkówó mi mọ́.
Màámi, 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 kí ló dé? Ẹ màámi, ẹ máa rọra ṣe ńgbà tẹ wá sọ pé kán gbé pọ̀nmọ́ pẹ̀lú ọmọ lẹ́yìn kán gbé lọ nínú òrùn. Ẹ tí ẹ máa wà considerate now, ṣé bá bí amọ náà lẹ́yìn náà, ẹ̀yin ẹ lọ máa ṣiṣẹ́ yẹn, má worry.
Sórí kò ní dà fún ẹ bó ti kàǹtì ẹ̀yìn o tí ì rántí ẹ obi nẹ́nẹ́ nẹ́nẹ́ nẹ́nẹ́.
Màámi.
Gbogbo àwọn ọ̀rọ̀ tí ò bá jí kó máa tẹnubọ̀ ló ń tẹnubọ̀ bí ìgbà tẹ́lẹ̀ yẹn ń ṣalẹ̀ ilẹ̀ jẹ. Dàkọ̀ yẹn kan èkejì. Mo rí ẹ pé elébùkún ọmọ ni ká ní mo ti mọ̀ ńgbà tó kéré ni mi ti fún ẹ ní nǹkan ló ti kú dànù. Lọ ní màá dáyé mi rú. Elébùkún ẹ̀ tán bá tiẹ̀ ń sọ pé ò jọ mí tó jọ mí bíi mumu, ṣó wá yẹ kó wá jẹ́ pé gbogbo àwọn ìwà burúkú tiẹ̀ wá tún wá ga ju tinú mi lọ? Mi tọ̀bẹ̀ bọnú ẹ̀ mi kó wa yẹn jáde, mi kó wa tuntun sínú ẹ̀. Àkọ́kọ́ sí wàhálà. Sọ pé elébùkún ẹ ìwọ náà ló dá wàhálà lẹ̀.
Lọ́nà wo?
Tó o sọ pé ìyá òjìṣà ni wèrè. Tó o sọ yìí pé ìhun ní ṣépè fún mi, ní ṣépè fún àwọn ọmọ, ní ṣépè fún ìyá ìyá mi tó tiẹ̀ ti kú gan, ní ṣépè fún.
Ṣé mo wá parọ́ ni?
Elébùkún ni ẹ, ìwọ ló ń ta léwu, ìwọ ni igi wọ́ọ́rọ́kọ́ báyìí ti ń dáná rú. Iná tí mo fi ń ṣe wà yẹn, àwọn igi wọ́ọ́rọ́kọ́ ni ẹ tí ń dáná rú. Dàkọ́ dúró nẹ́nẹ́, wàá tó ọmọ ọdún mélòó ní ṣe?
24.
Ẹ́?
24.
Ọdún mélòó ni ẹ̀gbọ́n ẹ wà tó lọ ṣe ya?
22.
O ti wá ká ọdún 2 lé lérí. Elébùkún ni ẹ. O rẹ́ ní pé ẹ, olókùúta ni ẹ. Bí o bá ṣe olókùúta ni ẹ, o ní máa dàpọ̀ lọ́mọ irú tí màá lọ máa dàgbà eru. Dàkọ́ kò sí wàhálà. Ṣé bó ṣe ń dìde yìí? Ó ń lọ fẹ́rẹ́ fẹ́rẹ́. O gbalẹ̀ ẹ̀gbọ́n ẹ lọ. Kó lọ palẹ̀ má ẹrù ẹ tó wà ń bẹ̀. Ṣé orí lè bí? O ò lẹ́tọ̀ọ́ sí. Torí pé bó ṣe wà yìí, mo ti fi gbogbo ẹ̀, àwọn èèyàn ti gbà. Yàrá kan tí mò ń sùn yẹn náà ni mi ń sùn. N sì lè gbà ẹ́ láyè síbí. Tó o bá ti wá lọ bẹ́ẹ̀ yẹn, lọ bá àyàn tó fẹ́ ẹ, wọ́n bá ṣàbíamọ́ ń bẹ̀ tán kí wọ́n á tọrọ ẹ. Àbí kí wọ́n á tí ó pa ẹ́ dànù mọ́.
Màámi, ẹ kì í ṣe abiyamọ o. Àmọ́ mi ìwà yín ò dáa, ẹ kì í ṣe abiyamọ. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ìdí tí ọkọ àǹtí mi tó ṣe máa ń treat wọn báyẹn ní kaníyín.
Ó ti dà bẹ́ẹ̀. Ní sùúrù mi ń ṣàlàyé kan fún ẹ. Èmi tó rí yìí, wèrè lórí. Èmi tó wò yìí, ò dájú ni. Èmi tó wò yìí, ayakilat. Ọmọ tó ṣẹlẹ̀, ìyá bàbá ẹ̀ ń jọ́ kínní àná. À ń sọ yóò gbéyàwó àbí ò ní gbéyàwó kan, yóò gbéyàwó àbí ò ní gbéyàwó kan. Ó wá lé mi ni mo gbé owó bàbá yín. Mo ní ìgbówó bàbá ẹ̀, ó ní mo gbé owó, mo ní dákọ̀ màmá. Ẹ fi tí ń ṣe tiyín o. Ó ní ìwìn ní fi ṣe tòun. Bóun ṣe wà yìí, àjẹ́ 25 làwọn. À màmá, bẹ́ẹ̀ bá lájẹ, èmi dídájọ́ fún yín o. Kí ní abọ́ kòkòrò tí mo fi máa ń dáná jollof rice, à ń bá pè mí pa, mo ṣe gba màmá báyìí pọ́n, eré màmá dàlù. Wọ́n bá dùn lọ ilé ìwòsàn, kò dé mọ́. Bàbá ẹ tó rí yẹn, nígbà tó bẹ̀rẹ̀ sí ní kilẹ̀ má mi pé òun lọ gbéyàwó lé mi. Mo sì ti gbọ́ pò tí lọ́ ń fẹ́ yàn kan tí ń ta gógó. Bó ṣe gbé zèmi ìjà yẹn tó ṣáná sí pùrùrù. Mo wá sọ fún un, bàbá nẹ́nẹ́, lílọ tó ń lọ yìí, àlọ́ la rí àníràbọ̀ èrè ló pe. Lílọ tí ó lọ báyìí, abẹ́ tirẹ́là ló lọ. Ojú Ọlọ́run pè, ṣé mi ni mo pa?
Ṣé wà gidi lẹ wá ń wù yẹn? Ẹ̀dẹ̀ tún ó kú fúnra ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀dẹ̀ tún sọ lẹ́nu màmí, ẹ̀dẹ̀ tún sọ orúkọ báyìí lẹ́nu.
Mélòó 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 ọmọ yẹn tí mo pa alájàṣẹ́. Ṣé Ọlọ́run níbẹ̀rù? Ní ìyá kí ẹ tó o bá gbalẹ̀ ọkọ lọ.
Ẹ máa pa mí. Ẹ máa pa mí màmí.
Torí igun igun mi ni ìwọ náà wàá lọ wá gùn tiẹ̀ ni.
Ọmọkùnrin tí màá ń tẹ̀lé ẹ̀ kí tẹ́lẹ̀ nǹkan. Ó ti ṣù pẹ̀tẹ́pẹ́lẹ́ burúkú ni ẹ. Ó kú. Òye lọlé ọkọ ọkọ ti ṣaláṣi. Orí pẹ̀ṣẹ̀ ò dáa. Lọ́wọ́ àyàn tó lọ sọ́dọ̀ ẹ̀. Má padà wá bí o.
Màámi, màámi, ẹ ah ah, ìwà kọ́lẹ̀ ń wú yìí o. Màámi, ẹ kì í ṣe abiyamọ o. Nígbà tá a sọ pé kémi lọ kó ẹrù kí máa ẹ kí nìkan nìkan kí n kúrò nínú ilé, ṣé kí n lọ fira mi bẹ ọkùnrin nígbà tí mi ì dẹ̀ ní boyfriend, ṣé kí n para mi ni? Ẹ wò màámi, èmi ò lè para mi o.
Lónìí lọmọ dúró sẹ́gbẹ̀ẹ́ títì, ẹnìkan pè ẹ́.
Kí n máa ṣiṣẹ́ aṣẹ́wó, màámi?
Èmi náà ṣe díẹ̀.
Kí n máa ṣiṣẹ́ aṣẹ́wó, ìwà yín ò dáa, ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni, ẹ kì í ṣe abiyamọ.
Ó bá gbé nípa má dàlú ẹ, òkúta ni mo fẹ́ dàlú ẹ yẹn. Àbọ̀lọ̀ fẹ́ ba ayé ẹ jẹ́ ni, mi fi pọ̀ mọ́ pa ẹ́. Olóbùkún ọmọ. Wọn náà ní da gbogbo nǹkan wú. Ní ọmọ wábí ní ọmọ agojọ́, ní ọmọ ọlọ́ọ̀hún ní ọmọ agojọ́, ní ọmọ wábí ní ọmọ agojọ́, ní ọmọ ọlọ́ọ̀hún ní ọmọ. Wo mi sọ pé kí zémi jẹun pa ẹ́ dànù, ọ̀kadà ní jẹ́ bẹ́ẹ̀. Ó dá ẹ lẹ́sẹ̀ kan gbé ọ lọ gbóbi. Níwà sí ń jẹ fún ẹ mẹ́. Ìwọ ìyá ọlọ́mọ wá ọlé burúkú. Wákà pamọ́ yìí mélòó ló wà mẹ́? Wákà.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣáà rọra fi tiẹ̀ ṣe tiẹ̀. Ibi tó bá mi dé náà rèé o, ibi tó bá mi dé, nǹkan tó dálẹ̀ nú ọ̀rọ̀ yìí, òun ló ń jó òun. Ṣáà rọra wà lórí ọwọ́ ẹ̀.
Ibi tèmi bẹ́ẹ̀ dé, àbí ibi tó bá rẹ̀ dé. Ọ̀gbẹ́ni ò já rárá o. Ò já rárá. Ẹ tiẹ̀ dúró náà, ṣé èmi tó ń wo yìí, èmi tó rí yìí, ṣé mo lọ sílé ọkọ kan rí? Débi tí màá mọ bóyá ń ṣe ń bẹ̀, mi lọ síbi kankan rí náà. Èmi ṣàkàn mọ́ pé normal normal. Báwo ya ọkọ bá gbọ́ wá báyìí, kí wọ́n náà gbọ́ kó dá padà fún wọn. Tó bá ṣe wèrè kó bá wọn ṣe kó tèmi mọ̀ nìyẹn. Ẹ̀ nǹkan tó bá dé rí bẹ́ẹ̀ náà ló máa fara mọ́. Àbí o ti ṣe, o ti ṣe náà nìyẹn, kò sí wàhálà. Ọgbẹ́ni jọ tó lọ lóhùn, dúró sórí ọwọ́ ẹ̀, jẹ́ kí mi náà ara wà níbi tí mo wà yìí. Mo má tiẹ̀ lọ́dọ̀ mi mọ́, má jẹ́ ká ríra mọ́, já kúrò lórí aago mi, ọ̀rẹ́.
Hello? Ah. Bọ́lá máa pa fóònù mi létí ni. Kémi já dànù. Ẹjọ́ ẹ̀kọ́. Àwọn tó jẹ́ pé lórí burúkú ni wọ́n máa sọ olúwa ẹ̀ dídá bí mo ti dà. Ó ṣàfẹ́ lé mi nílé ọkọ mi. Ẹ́ olòṣì ó wá lóun ò délé ọkọ kan rí. Òun kẹ̀ ló ń kọ́ mi níkọ̀ọ́kùkọ̀. Ah, níbo ni máa yà sí báyìí? Ọlọ́run ṣàánú. Ah, Ọlọ́run.
Táyé lolú o, mọ̀mọ́ rójú o, kọ̀lọ́mọ pọ̀mọ́ rẹ̀ mọ̀mọ́ rójú o.
Kí ni màmí sọ?
Ẹ kò tiẹ̀ pẹ́ náà tí wọ́n jáde síta, wọ́n ní kí àwọn inú ilé sú àwọn, wọ́n ló tutù mú jù, wọ́n tún bọ́ ta, wọ́n ló rú mọ́ wọn. At the end of the day, wọ́n ní sí máa bá wọn ra ìpékeré àti súwìtì. Mo dẹ̀ ní kán mú wọn náà fẹ́ lọ rà fúnra wọn, tiẹ̀ ti bẹ̀rẹ̀ sí máa lọ́ géètì mọ́ mi lọ́wọ́, kán má ṣe bẹ́ẹ̀, mo lè bá yín ra ìpékeré àti súwìtì. Mo ní bọ̀ tí n bá ń lọ, màá ti géètì mọ́ yín, èmi á lọ, màá lọ rà á. Mi ò sọ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n dẹ̀ kì í ṣe pọ́n bínú pọ̀, wọ́n lọ jókòó síbẹ̀ náà máa ń kọrin olóbìnrin ilé. Mo dẹ̀ wò pé kò sí.
Ara ní ni ẹ ṣe ní rájìdò.
Màámi.
Á lèrè ní ọmọ ọlá, ọmọ òyì. Ǹlẹ́.
Ẹ pẹ̀lẹ́. Kí ló wá dé tẹ́ jókòó síta?
Mo mí nájú ni, mo dẹ̀ mí retí rẹ̀, aṣá àládéhùn.
Ẹ mo ti dé báyìí, ẹ kúlé.
Ó ǹlẹ́.
Màámi, láàárọ̀ kí n tó jáde, mo bá yín dín ẹyin, mo get bread, mo dẹ̀ gbé tíì sí ara yín, ṣé ti jẹ?
Ẹ ọgbìyànjú, ọgbìyànjú tiẹ̀, ọkùnrin ni ọ́, ọkùnrin yìí ṣe jíjẹ ní ìrájìdò.
Màámi, ṣé ti jẹun yín?
Méjì jíjẹ kankan, méjì jẹun mọ́, ojújẹ òyà ni mèé jẹ, ojújẹ òyà.
Màámi, ṣe ìfẹ́ gbọ́? Wẹ́rẹ̀ ibì kankan.
Èmi lọ ní tèmi o.
Èkejì yín, Èkó ló ń gbé. Èkó lẹ́yìn náà máa máa gbé.
Àdùnwọ́ kó bá wù kẹtọ ẹ̀dọ̀kú Èkó, èmi ń relé mi o, mèrè lé mi o, mèrè lé mi ní tèmi o, lálẹ́ rẹ̀ èmi yẹn dúró ní tèmi, bẹ́ẹ̀ dúró ní bẹ́ẹ̀ mọ́ ní tèmi.
Ó dáa, mo ti gbọ́ màmí, ẹ jẹ́ á wọlé náà, ẹ jẹ́ á wọlé.
Lálẹ́ rẹ̀ mèrè lé mi.
Ẹ jẹ́ á wọlé, ẹ jẹ́ á wọlé, a máa
Mèrè lé mi, òyà pọ̀, òyà pọ̀, òyà pọ̀, mèrè lé mi, òyà pọ̀, mèrè lé mi, mèrè lé mi, òyà pọ̀ o.
Kí ló dé?
Mo fẹ́ bá wọn sọ̀rọ̀.
Ọ̀rọ̀ wo?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ọmọdé ló ń ṣe mí. Owó torí Ọlọ́run, gbogbo nǹkan tí bá ti ṣe fún yín, ẹ foríjì mí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, ẹ lè dá yín.
Ọ̀dà mẹ́bínú sí ọ, kí mo ti ayá bínú sí ọ lúlẹ̀ ọkọ rẹ. Ẹbí mi náà ti àlúlẹ̀ ọkọ tèmi rí. Mo ti gbọ́ wọn bí mo dẹ̀ ti gbọ́ gbogbo ẹ̀bẹ̀ rẹ̀. Ṣùgbọ́n o
Ẹ má bínú, ẹ má bínú.
lálẹ́ rẹ̀ jẹ́ máa relé mi.
Ah!
Màámi, ẹ má lọlé. Ó ti bẹ̀ yín, ẹ má bínú, ẹ dáríjì.
Ẹ̀hẹ́n. Bá màmá.
Ẹ̀yin àgbàlagbà náà lẹ ní ọmọdé ò lè mẹ́kọ́ jẹ kí má ra lọ́wọ́.
Mo rà lọ́wọ́.
Ẹ dáríjì.
Ẹ̀hẹ́n, darling, mo sì sọ pé mo máa sọ fún ẹ tẹ́lẹ̀ ni. Ah, màmá, ẹ lè lọ sílé. Ẹ dáríjì mí. Ẹ gbàgbé gbogbo nǹkan tí mo ti ṣe láì dá láburú sí yín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Darling, mo tiẹ̀ tí ń rò tẹ́lẹ̀ náà pé ká pe bricklayer kan bá màmá yọ shop síbi ìta ń bẹ̀ yẹn.
Ah.
From my own pocket, owó mi màá fi ra ọjà sínú shop yẹn fún yín. Ṣé mo tẹ́ bá jí làárọ̀, ẹ nájú lọ síbẹ̀. Ẹ ta, ẹ ta, ẹ ṣáà jókòó síbẹ̀.
Màámi.
Ṣé tẹ wá rí mi lọ lágbára Ọlọ́run? Màá finú ṣoyún. Màá fẹ́ ìgbé ọmọ pọ̀, màá bímọ fún yín tẹ́ máa
It's okay, darling. It's okay. It's okay.
Àmín, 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 àmín,
gbé jọ. I'm sorry,
It's
àmín.
love.
fine. It's fine, Mami. Ó ti tó, ó ti tó, ó ti tó.
Ẹ ṣeun.
Ẹ má bínú mọ́.
Nene. Nene.
Ma,
Ah, ibo lọmọ yìí wà? Ah,
ibi ni mo wà.
ibi ló wà.
Mi ń tẹ nǹkan lórí fóònù mi ní jàre.
Ó tiẹ̀ ti dáa, ibi tó wà yìí náà dáa. Mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni.
Ṣé kò sí?
Nene. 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 Ẹ mélòó mo pè ẹ́?
Ìgbà wo ni ẹ join association ẹ̀ mélòó mo pè?
Sórí ìwọ fìyẹn lẹ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ẹ, ó wà very very important. Nene, má mú love kúrò nínú ilé yìí mọ́. Má sọ pé o fẹ́ mú love lọ ṣe weekend àbí o fẹ́ mú lọ síbí kan lọ sọ́dọ̀ màmí.
Why?
Jẹ́ kóun àti ìyá ọkọ mi kán jọ máa ṣe ọ̀rẹ́ ara wọn nínú ilé, kán jọ máa bára wọn ṣeré.
Torí kí ni?
Ah, ah. Ó nítorí kí ni? Ṣebí grandma ẹ̀ ni? Kí ló dé tán lè jọ wà nínú ilé kán jọ máa bára wọn ṣeré nítorí Ọlọ́run? Irú question wo leléyìí?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú àǹtí mi. Èdè wo ni love àti grandma fẹ́ jọ máa sọ síra wọn? Ṣé ìyá ọkọ yín tí ò gbọ́ English kò gbé èbò débi tí pé kínní? Ọmọ yín náà rè òun náà gbọ́ yóò bá débi tó máa gbé dé Ìjẹ̀ṣà. So báwo lẹ fi fẹ́ kọ́ máa communicate?
Má worry, ìwọ ṣàfihàn lẹ̀. Kò sí nǹkan tó kún ẹ pẹ̀lú gbogbo yẹn. Sórí love ò gbọ́ Yorùbá, kò gbọ́ Ìjẹ̀ṣà, èmi mọ gbogbo yẹn. Wọ́n máa sọ̀tẹ̀ láàrin ara wọn. Ṣáà jẹ́ ká fi wọ́n lẹ̀ kán jọ máa ṣe ọ̀rẹ́ ara wọn. Mi ò fẹ́ wàhálà o. Tèmi yé mi o. Nene, gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ fún ẹ yìí, mo mọ reason tí mo fi ń sọ o.
Kí ló yé yín?
Sórí, mo mọ̀ pé Bùsùn yìí ò fi ìyá ìṣeré. Bùsùn yìí like mummy ẹ̀ gan-an ni. Tínú màmá ò bá dẹ̀ ti dùn, inú Bùsùn yìí ò lè dùn. Tínú Bùsùn yìí ò bá ti dùn, ah, wàhálà ṣẹlẹ̀ o, inú mi ò lè dùn. Ó máa affect mi, ó máa affect ìwọ, ó tún máa affect màmí gan pàápàá. Má lé mi kúrò nílé ọkọ. Ah, kí ló ṣẹlẹ̀?
Àǹtí mi, ó ga o, ẹ má bínú o, ẹ ti gọ̀ fún ìyá yẹn jù, kí ló dé? Ìyá yẹn ti burú jù, àwọn burú ju àjẹ́ ọ̀tà lọ, kí ló dé?
Ṣáà rọra sọ̀rọ̀.
Wọ́n ti burú jù, wọ́n máa fẹ́jú kiri, wọ́n máa ju wọ́n ṣì kiri àdúgbò, kí ló dé?
Ah ah.
Wọ́n burú jù, Ìjẹ̀ṣà burú àǹtí mi, ká má pa irọ́.
Nene.
Ṣe rí nígbà tí ẹ̀ sì ń lé, tẹ bá mọ nǹkan tí ìyá yẹn tó ṣe nígbà tẹ̀yìn àtọkọ yín jáde.
Ìfẹ́ Olúwa, ah, jájọ tẹlifíṣàn lónìí. Ìfẹ́.
Grandma, I want to watch cartoon. I want to watch my film.
Kéjẹ́ bẹ́ẹ̀.
I want to watch cartoon.
Mi kọjá o tíátà tíátà yìí hàn máa jó ẹgbẹ́ àwáyọ wọ́n gbé bóòtù ló yọ. Ìfẹ́ Olúwa mọ̀ mi o. Ó yá ó yá gbé kúrò níbẹ̀ kọjá o táyì kọjá o tíátà.
Mama, I want to watch my cartoon. Just don't get to the program.
Kí ló jẹ́ bẹ́ẹ̀?
I want to watch my cartoon.
Ah, ọmọ ti já fún yèyé rẹ̀ jẹ. Ọmọ ti já fún yèyé rẹ̀ jẹ. Bá ń gbé kíní ọ̀rẹ́. Bá ń gbé kíní.
I want to watch my cartoon.
Ìfẹ́, ìfẹ́, má jẹ́ n bínú sí ọ o. Bá ń gbé kíní ọ̀rẹ́.
I want to watch cartoon.
Bá kàtún kí jẹ́ kàtún.
Màmá, Ẹ jẹ́ kó wo cartoon tó fẹ́ wò.
Kí ni?
Cartoon yẹn, ó ti set timer yẹn tipẹ́ and it's just 2 minutes náà máa bẹ̀rẹ̀ nísìnyìí. Ẹ jẹ́ kó wò ó. Tó bá ti wò ó tán, ẹ̀yin á wo tíátà tẹ̀sọ̀pẹ́ fẹ́ wò.
Ìná ò náà ní rẹ̀, ìná ò náà ní nẹ́nẹ́ Kẹ́mi ọmọ mi mọ́jọ o tíátà.
Màmá, ẹ ṣáà mọ̀ pé kò understand Yorùbá yẹn, kò mọ tíátà tẹ̀yin fẹ́ wò yẹn, kò yé. Cartoon làwọn ọmọ kéékèèké máa ń wò. Kò dẹ̀ ní pé wò tán, 30 minutes nísìnyí ó ti tán.
Ọlọ́run ní gbà fún yín, gbogbo àpàdélùdé rí, gbogbo àpàdélùgbé rí, Ọlọ́run ní gbà fún yín. Bí ẹ ṣe mí ṣe, bí ẹ ṣe mí ṣe, kó bá kọlù yín bí mọ̀nàmọ́ná ni. Bá mi gbé kìnìún.
Give her the remote.
Ó ti já fún yèyé rẹ̀ jẹ.
Let's go, let's go. She won't even know how to do it.
Ó ti já fún yèyé rẹ̀ jẹ. Kátikàti. Ẹ kàn mọ́ ṣíṣe bẹ́ẹ̀. Ẹ ṣe ṣe bẹ́ẹ̀. Ah, n bá ṣèpè léwu ọmọ nana ọ̀rá jèrè. Olórí bobo, olórí bobo, ebo mọ́gbó. Ẹ kúkú mọ́ kan kékeré ló mọ́ ẹ̀ ṣe.
And so, ìwọ ọmọ ẹ, ó ti tọmọdé bọ̀ ọ́. Lọ́jọ́ iwájú tí ìwọ náà bá lọ lé ọkọ ẹ, ó máa yí ẹ jù báyìí lọ.
Èmi ò lè níyọ̀ ọkọ òṣì ẹ. No, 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 ìyẹn ni kẹ́ ẹ má sọ. Mi ì lè níyọ̀ ọkọ wèrè. Wọ́n bá mi try nonsense tó ń bá yín try yẹn. Má ti fi wọ́n sí place wọn. I will put her in her place.
Ó ti yé mi, ọ̀rọ̀ ẹ ti yé mi. Ṣé o máa gbọ́? Jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Ṣé o rí, tó bá ti mọ̀ pé wàhálà màmá ti pọ̀ jù, o ò lè take care, you can't condone her. Baby girl, gbé ẹrù ẹ, pack ẹ, máa lọlé, máa fún ẹ lówó mọ́tò. Torí ìwà tí màmí, wàhálà yín ti pọ̀ jù. Mo ti bá yín sọ ń kọ̀rọ̀, mo ti bá yín sọ ń gbangba, kí lẹ tún fẹ́? Ẹ jọ̀ọ́, ẹ má lè mi kúrò nílé ọkọ. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Ọ̀rọ̀ yín ti padà yé mi.
Má mú love lọ sí ọ̀dọ̀ màmí.
Ṣebí tiyín ni mò ń bá yín sọ. Ṣebí ńgbà tí a bá fi love tí yọ ọkọ yín ló máa bẹ̀rẹ̀ sí ní kọ lóríṣiríṣi èpè náà, máa kọ ní lùkùlùkù. Ẹ jẹ́ kọ́mọ yín try nonsense pẹ̀lú mi, kó bá mi sọ lùkùlùkù, máa lù bí ẹ̀rọ kébì ìgbádùn.
Mo mọ ọmọ tí mo bí wàá lò. Ṣé mi náà ló ń bá sọ̀rọ̀ báyìí? Ó máa bàjẹ́ o.
Ó dáa.
Màmí bẹ́ẹ̀ jẹ́ tí bá màmí bẹ́ẹ̀ jẹ́ gan, ìwọ ọmọ yìí. Ó bàjẹ́.
Kò sí wàhálà.
Èwo ni gbogbo kinní kan kinní kan, èmi ló ń threatening.
Ẹ ṣáà bá mi sọ fún mi sí lùkùlùkù.
Ṣáà má mú love kúrò nínú ilé yìí. Má mú kúrò nínú ilé yìí mọ́.
Okay.
Ah, kí ló ṣẹlẹ̀?
Ẹ bá mi sọ fún Mrs. Lukuluku, ìyẹn ìyá ọkọ yín, pé tó bá try nonsense pẹ̀lú mi, títí yín ni mò ń rò ó, tí yín ni mò ń rò fún, tó bá try nonsense pẹ̀lú mi, máa ṣe wèrè fún wọn. Ewé èmi ò mi ṣe kíní owó tí yọ nọ́ọ̀tì kan kúrò lórí mi ò mi ìráyè pé kíní o, èwo ni rádaràda.
Báwo?
Ọ̀gá ní kí n bèrè wípé oúnjẹ wo lẹ kẹ́ fún sọ́mọ lè prepare fún.
Ẹ má worry, mo wà okay pẹ̀lú mi. Thank you.
Ẹ mọ́dẹ̀ láwọn máa jẹ́ yín sí sọ.
Okay. Ó ṣé gan.
Sorry. Sorry for the delay.
Ọ̀gá iléeṣẹ́. Ẹ ṣáà máa sinmi.
Ẹ wo. Ẹni bí yóò bá ṣe èèyàn ò ní lè jẹ.
Ó tọ́ ni, you're right.
Àwọn náà ní sí wọ́n ra ni. Bóò ni?
A dúpẹ́.
Àwọn kọ́?
Ó wọ́n wà, màámi lọ́dọ̀ ẹ̀ náà kan.
A dúpẹ́ fọ́lọ́run jàre, àyìnbí mọ́. Àfi gbogbo ẹ̀ àforí tí gbogbo ẹ̀ díẹ̀díẹ̀.
Ọ̀túnla ni o.
Ah.
Ó ti dé tán o.
Kódà ó wọlé dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ ni.
I'm telling you.
Mi ò mọ orin tá a fẹ́ kọ sí gbẹ̀du.
Ah, bàbá o. Ṣo ti rí answer sáwọn questions tí bàbá béèrè?
Ẹ tá a bá wò lọ, tá a bá wò bọ̀, èmi rí answer sẹ́yọ kan.
Ah, ó dà pé mi náà rí answer sí first question yẹn.
Ìyẹn ti yanjú nìyẹn. Jẹ́ ká fa àwọn obìnrin yẹn náà lẹ̀ káwọn náà wá answer sí kejì. Chicken.
Actually, màmá dẹ̀ ti ń bá Tọ́lá sọ̀rọ̀ díẹ̀ díẹ̀, dẹ̀ dàbí pé ó ti ń understand.
Yeah, Joy can also do that. We are together in this. Gbogbo àjọ wà papọ̀ náà ẹni so ìyẹn ò lè wà too much fún láti ṣe.
Third question yẹn ní agbára o.
O rò bẹ́ẹ̀? Bí mi gan ṣe ń ro nìyẹn. So, a ní need láti stress ara wa. Nǹkan tá a máa ṣe ni pé bàbá yẹn gangan la máa jẹ́ kó dáhùn ìbéèrè kẹta. The rest is history. Tí bàbá bá ti dáhùn ẹ̀, àwa náà mọ ibi tá a fẹ́ place ara wa sí. Ló bá tán.
Hey! 2 weeks tó fún wa, ó dẹ̀ sáré wọlé dẹ̀dẹ̀ bẹ́ẹ̀.
Ọjọ́ wo pẹ́? Ṣé oṣù nǹkan lè òun ló ti délẹ̀? But kí n má tàn. A lot happened in that 2 weeks.
I'm telling you.
I'm telling you.
So 10 a.m. ọ̀túnla, sọ fún màmá, èmi náà sọ fún àwọn arábí. Ká lọ síbẹ̀, ká lọ yanjú gbogbo ètò kù.
Yeah, Ọlọ́run á fún wa ṣe.
Yanjú. Omi lásán ló mú ni. Mo ní kàn bí ẹ pé ṣó máa jẹun ló ló jẹun.
Mi wà òkè, mo wà kí n jẹun kí n tó kúrò nílé.
Ẹ oúnjẹ òun pọ̀ ju ìbára tó máa fi ṣe rìndìnrìndìn sí.
Ẹ̀gbọ́n, mo ti wà òkè jẹ́ ẹ fẹ́ bọ́ mi pa ni. Ojoojúmọ́ ni màá máa jẹ ẹja, ni màá máa jẹ ẹja ń bí, kí ló dé?
Ó necessary.
Ẹ kú jókòó, ẹ sì kú kalẹ̀. Ilé yín ò ní dàrú. Ẹ̀rí inú mi dùn, ayọ̀ mi kún. Ńgbà mo rójú gbogbo yín bó ṣe gún régé. Àá, ṣéyìn ọ̀wà ríru yín báyìí ó sọ pé yín ò rí èèyàn. Àá, ṣé wá rí ìdílé ẹ̀yin méjèèjì ẹ̀ mọ̀ ní bàjẹ́. Ayọ̀ yín ọ̀kún. Ìyá mi, èjìrẹ́ ara àsokùn, wíníwíní lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Ọ̀kan mo kúkú béèrè, èjìlélẹ́dùmarè fi fún mi. Ẹ̀yin lọ bẹ́ sìkìtì bẹ́ sẹ́kẹ́tẹ́. Ọmọ bẹ́ sílé alákìsà, ọwọ́ aṣọ alákìsà ló ní gbá aṣọ. Ẹ̀ ní da alákìsà. Ayọ̀ yín ọ̀kún. Ẹ̀yin ìyàwó mi, ẹ̀yin ojúlóge, ẹ̀yin adùn ilé ọkọ, adùn yín ò ní bàjẹ́. Ẹ̀rẹ́ wà tẹ́lẹ̀dùmarè fẹ́yìn méjèèjì, ẹwà yín ò ní bàjẹ́. Èèyàn wo ní ò rí yín báyìí, ìwọ òwú robotu, ọmọ ọlọ́pùpá lọ́dà bí ọ̀lẹ̀ àwọ̀ ẹ̀lẹ́yìí, ìwọ náà wò báyìí wọ́. Awẹ́lẹ́wà bí òyìnbó, ẹwà ẹ̀ méjèèjì ò ní bàjẹ́, ilé yín ò ní kan. Ẹ̀yin lẹ́dọ̀ ọ̀dẹ ọkọ mú tẹ́ ẹ̀ jẹ́ kọ́ọ̀dẹ ó bàjẹ́, ọ̀dẹ yín méjèèjì ò sì ní bàjẹ́. Ẹ̀wà rẹ̀yìn baálé, ọkọ ìyàwó, ẹ̀ káre. Ẹ̀yin ni àwọn àgbàlagbà máa ń pè ní òpómúlérúmọjà àléforí kan. Ẹ̀yin lòpó tó di inú ilé mú. Òpó yín ò ní yẹ̀. Ẹ rí nǹkan táwọn ìyàwó yín méjèèjì rí lára yín tí wọ́n fi lè lọ́kọ ní bàjẹ́ mọ́ yín lára. Ẹ bá ń gbọ́ táwọn obìnrin bá ń sọ pé ẹrù mi mo jókòó tì, ẹrù mi mo jókòó tì, ẹ̀yin òbí wọn léèrè pẹ́rù wo ni wọ́n gbé wá. Ẹrù tí wọ́n jókòó tì ara yín ló wà. Ẹrù òun ò ní sọnù mọ́ yín lára. Òǹgbà ayé ò ní gbà á. Lọ́jọ́ tẹ́ ẹ kọ́kọ́ wá sọ́dọ̀ mi, ṣé ẹ sì rántí pé mo bi yín ní béèrè mẹ́ta kan? Mo ní kẹ́ ẹ lọ lé, kẹ́ ẹ lọ rèé rò ó, kẹ́ ẹ wá fún mi lésì. Mo sì rò pé ẹ ti rò dáadáa, ẹ ti rí dáhùn. Torí bẹ́ẹ̀ bá rí dáhùn, irú ìjókòó báyìí ò ní wáyé. Bó wá ni ẹ sì sọ lójú eégún, èsì tẹ́ ẹ mú bọ́dà.
Ẹ ṣeun sá, ẹ kú àgbà, àgbà yín á dalẹ̀, ẹ túbọ̀ pẹ́ fún wa. Òótọ́ ni pé a rí ìdáhùn, a rí ìdáhùn. Torí ńgbà tá a wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú ilé àwa méjèèjì, tá a fi làákàyè sí dáadáa, a rí nǹkan méjì o. Owú la bá ń bẹ̀ o. Kò sí nǹkan méjì, owú ni. Owú ló ń jẹ́ kí ìyá ọkọ máa rò pé èmi mo bímọ mi, èmi mo dẹ̀jẹ̀ lé lórí, èmi mo rèé títí títí láti kékeré títí tó fi débi tó dé, tí ìwọ ọmọbìnrin kan fi wá rí, tó fi wá wùn ẹ́ tẹ́lẹ̀ máa fẹ́ra yín. Owú náà ló ń jẹ́ kí ìyàwó ilé máa rò pé èèyàn kan ò lè wá dé lásìkò tó jẹ́ kí n gbádùn ọkọ mi, kán má tún wá jẹ́ kí n rí gbádùn rẹ̀ jẹ bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Owú la bá ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni bàbá, kò sí nǹkan méjì, owú yìí náà ni.
Ẹ kárí, ẹ gbà á. Owú, owú nǹkan tó burú jáì ni láàárín ìyá ọkọ àti ìyàwó. Ọpọlọ yín ò ní jọba. Ẹ rẹ́yìn méjèèjì, ọpọlọ yín pé. Inú mi dùn, ayọ̀ mi sì kún pé mo bárú ọlọ́pọlọ bí yín pàdé. Ẹ ta sánsán, Ẹ sì búróbó, ẹ sì hó yáyà lọ́mọ. Ẹ̀rí bírú mi bá bímọ, bàbá amòye ha kan wá sọ fún mi pọ́mọ òun ọ̀tá sánsán, kò sí bóróbó, kò hó yáyà, kò jọ mí, wọ́n sì ní kán gbèrú ọmọ bẹ́ẹ̀ kán lọ́ọ́ rè sọ sínú omi májídùn. Àmọ́ ọkùnrin lẹ́yìn, ẹ káre. Ẹ wá rí béèrè mi kejì. Àwọn ìyàwó mi, àwọn ni wọ́n bí. Ó sì dá mi lójú pé bọ́pọlọ ti yín ṣe pé torí yín pé bẹ́ẹ̀ náà làwọn náà sì ṣe dá mi lóhùn. Ẹ dákun ẹ̀yin ìyàwó wa, sẹ́ẹ̀rí bí ilé bá wà ń dàrú, tí gbogbo rẹ̀ ń dàrú lọ́tún tó ń dàrú lósì, tí wàhálà ń ṣẹlẹ̀, ẹ dákun, ta ni ìyá abẹ gan jẹ́ ẹ́ jù?
Àwọn ọkọ wa ni o.
Ń gbọ́ aya mi kejì, ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni bàbá, bó ṣe rí nìyẹn. Nítorí tí wàhálà bá ń ṣẹlẹ̀ láàrin ilé, inú ọkọ ilé ò ní dùn, ọkàn wọn gan ò ní balẹ̀, wọn ò ní lè ṣe ẹ̀tọ́ tó yẹ kán ṣe láàrin ilé gẹ́gẹ́ bí olórí.
Yóò dà fún ẹ méjèèjì. Alọ́pọlọ yín pé ẹ̀yin náà jà wọn ọkọ yín. Ẹ rí ọlọ́pọlọ pípé, abẹ́rẹ́ ọlọ́pọlọ pípé méjì ló pàdé ara wọn. Ọpọlọ yín ò sì ní jọba. Ẹ káre. Ẹ rí béèrè mi kẹta, ọ̀dọ̀ àwọn ìyá wa ni mo ń lọ. Ẹ̀yin èjìrẹ́ ará àsokùn, ẹ̀yin ni wọ́n bi léèrè béèrè. Ẹ dákun, bí gbogbo wàhálà yìí bá wá ń ṣẹlẹ̀ tán, tí gbogbo ilé dàrú lọ́tún àti lósì, mo fẹ́ bẹ̀ yín méjèèjì léèrè. Ẹ dákun, kí lọ́nà àbáyọ?
Ẹ ṣeun bàbá ríà, àyè rìn á kún. Ní ìwọ̀n mi bá bọ̀ níbi ìtẹ́lẹ̀ èèdẹ̀rùn torí òṣẹ́ pọ̀. Ṣùgbọ́n ní mo yá bá bẹ́ẹ̀ pẹ̀lú gbogbo ìbéèrè mi béèrè, mo wí ni pé kóníkálukú jókòó sáyé ara.
Ah, ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n, ṣé n tó wí náà nìwọ náà fara mọ́?
Ẹ ṣeun bàbá rẹ̀, àgbàrin á dalẹ̀.
A máa ṣe o.
Táyé lolú èjì rẹ̀. Ọ̀nìyàn dáadáa ni o, ṣùgbọ́n ó kàn jẹ́ yẹ́ ẹ̀mí rẹ̀ máa ga ni. Nínú ọ̀rọ̀ kí a gbé àṣìbé èrò lọ́gbẹ̀ẹ́gbẹ̀gìrì. Mo wí mo fẹ́ràn ọmọ mi, ṣùgbọ́n mi ò fẹ́ràn ìyàwó rẹ̀. Ẹ bára mo fẹ́ ń dúró déédéé. Kẹ́yà bá bẹ ẹ̀hàn ìyàwó rí a. Kàn fà á mọ́ra, kàn máa rántí yìí. Òyà ní ìyá ọmọ jẹ lórí ọmọ rẹ̀, kan tó rí fẹ́. Àjùyà yéye, òyà pọ̀. Kan yá san ẹ̀san òyà jẹ. Ẹ̀san òyà jẹ lórí ọmọ rẹ̀ yìí kan san kó a.
Táwọn àgbà fi máa ń sọ pé ọmọ Kẹ́hìndé gbẹ̀gbọ́n ló ń wò yìí. Ẹ sì jẹun ọmọ dalẹ̀. Iṣẹ́ tẹ́ méjèèjì ṣe sílẹ̀, ọmọ ẹlòmíì ò ní jẹ́.
Bẹ́ẹ̀ ni bàbá, bó ṣe rí nìyẹn.
Ẹ̀yin lẹ́ jẹ́ṣẹ́ ọwọ́ yín. Ilé yìí ò ní dàrú mọ́. Ẹ rí tọ̀tún tòsì, nǹkan kan lẹ sọnù tẹ́ ẹ rí. Bẹ́ẹ̀ náà ni nínú alẹ́ àwọn ẹlòmíì tí irú nǹkan wàhálà báyìí ti ń ṣẹlẹ̀ ní gbogbo ìgbà. Ìfẹ́ ló sọnù láàrin yín tẹ́ ẹ rí o. Ilé tó bá ti nífẹ̀ẹ́, ẹ ní rí kí wàhálà ó ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀. Bí ìyá ọkọ bá fẹ́ràn ọmọ rẹ̀ dáadáa, tó fẹ́ràn rẹ̀ dénúdénú, ó di dandan kó fẹ́ràn ìyàwó rẹ̀. Kódà débi gbogbo àwọn mọ̀lẹ́bí ìyàwó rẹ̀ ló gbọ́dọ̀ fẹ́. Káwá wípé ìyàwó náà o, ó lóun nífẹ̀ẹ́ ọkọ òun dénú, gbogbo ayé rẹ̀ ló fi fọ́kọ rẹ̀. Ó gbọ́dọ̀ fẹ́ràn ìyá ọkọ rẹ̀. Kódà tẹbí tará, tí gbogbo ohun tó wù kọ́kọ rẹ̀ ní, ó fi kanra àwọn ẹbí ọkọ, àwọn àbúrò ọkọ rẹ̀, gbogbo wọn ló gbọ́dọ̀ fẹ́ràn. Tífẹ̀ẹ́ bá ti wá jọba, ẹ rí i pé gbogbo rẹ̀ ó wàá tòrò mínímíní bí omi àfòwúrọ̀ pọ́n. Ìfẹ́ ṣe bẹ́ẹ̀ náà gbọ́n tíwèé mímọ́ wí. Ó ní ìfẹ́ ńlá kọjá òfin.
Kò tún sófin mìíràn tó tún kọjá àfẹ́ o. Ìfẹ́ ni kẹ́ wá. Kí ìyá ọkọ kó fẹ́ràn ìyàwó rẹ̀ dénúdénú, ẹ fà á mọ́ra, ẹ sọ́dọ̀mọ́. Káwọn ìyàwó náà kan sọ ìyá ọkọ wọn, kẹ́ ẹ sọ wọ́n dìyá. Ìyá yín ni wọ́n jẹ́ o. Ẹ̀yin ọkọ, ẹ̀yin òpó ilé, gẹ́gẹ́ bí mo ṣe pè yín lẹ́ẹ̀kan, mo fẹ́ fún yín ní nǹkan kan. Mo fẹ́ kẹ́ ẹ fi sọ́wọ́ àlàáfíà yín, kẹ́ ẹ má fi jẹun. Ẹ wò ó, ọkùnrin tó bá dára rẹ̀ lójú, inú méjì ló gbọ́dọ̀ ní o. Inú méjì ńlẹ̀ gbọ́dọ̀ ní. Ẹ̀rí kan, òun lẹ́ẹ̀ máa fi sọkọ lórí àwọn ìyàwó yín. Inú kejì, òun ló jẹ́ tàwọn ìyá tó bí yín lọ́mọ. Ẹ má gbé àwọn ìyá yín láwọn ìyàwó yín lọ́wọ́ o. Ẹ dákun, kẹ́ ẹ dábọ̀ látòní lọ. Ẹ jẹ́ kí inú ilé yín ó tòrò mínímíní bí omi àfòwúrọ̀ pọ́n. Ìyàwó mi, ọ̀yà wọnú àwo yìí, ìwọ. Kí ni ń bẹ ń bẹ?
Obìnrin sà.
Obì. Àwọn àgbà bọ̀, wọ́n lóbì ní bí kú, obì ní bàrò, obì ní bìṣẹ́. Ọba olúbìbì kúlóbì olórúkọ àpòbì yóò ṣe bí kú bárùn dànù fún yín. Gbogbo wàhálà tí ń bẹ nínú ilé yín yóò bì dànù. Ọ̀yà gbé kọlọ̀ rẹ̀ gbé fún ìyá ọkọ rẹ̀. Káre.
Ọmọ mi Àmọ̀kẹ́, ó ṣeun.
Ọ̀yà mú obì tí ń bẹ nínú rẹ̀, gé jẹ kó o fún ọmọ rẹ̀ jẹ. Ọ̀yà fóònù náà jẹ. Ọ̀yà gé gé jẹ gé jẹ ẹ̀ káre. Ọbẹ̀ eruku bẹbẹ tí bẹ sí lẹ́nu olórúkọ tí wọ́n ń pobì yóò bí kú, yóò bárùn dànù fún yín. Gbogbo wàhálà ìdílé yín ọ̀tán látòní lọ. Ọ̀yà gbé padà. Ọ̀kàrè, ọ̀kàrè, gbèsè àyè. Ọ̀kàrè, jókòó. Ẹ ìyàwó mi kejì, ẹ ọ̀yàwó náà gbé kó gbé lọ rè báyà ọkọ rẹ̀. Ọ̀yà fi sóò náà lẹ́nu. Ẹ ọ̀kàrè, ìdílé yín ò ní bàjẹ́ mọ́. Ọ̀tẹ̀ tán, wàhálà dópin ìdílé yín. Ẹ gbọ́ bó lóní ṣe kọrin, ó ní ìjà dópin, ogun sì tán, olùgbàlà jagun mólú, orin ayọ̀ la ó máa kọ, hallelujah. Ìjà dópin, ogun sì tán lónìí.
Kò yẹ kó bí mẹ́tọ́ káwọn ọmọ mójúṣe wọn. Bímọ wá ara ẹni o ló lè mẹ́bi tó rò ṣe gbọ́ mi. Kò yẹ kó bí mẹ́tọ́ káwọn ọmọ mójúṣe wọn. Bímọ wá ara ẹni o ló lè mẹ́bi tó rò ṣe gbọ́ mi. Kánà máa ṣàṣejù kíyàwó nítẹríba. Mímọ̀ wá ara ẹni o ló lè mẹ́bi tó mínímíní. Kò yẹ kó bí mẹ́tọ́ rẹ̀ káwọn ọmọ mójúṣe wọn. Mímọ̀ wá ara ẹni o ló lè mẹ́bi tó rò ṣe gbọ́ mi. Kí ìyá ọkọ máa ṣàṣejù, kíyà ìyàwó mọ̀ wọ́n ara ẹ̀. Ọkọ ọmọ ṣẹ̀tọ́ fún wọn ló lè mẹ́bi tòrò ṣẹ̀gbọ́n mi o. Kò yẹ kó bí mẹ́tọ́. Ó yẹ kó bí mẹ́tọ́ rẹ̀. Káwọn ọmọ mójúṣe. Káwọn ọmọ mójúṣe wọn. Bímọ wá ara ẹni ló lè mẹ́bi tòrò. Olúfúnmi láyọ̀ tó ti kò yẹ kó bí mẹ́tọ́ rẹ̀. Káwọn Ọkọ má ṣàṣejù. Bímọ wá